Í fọn kọ́mọ ẹ̀ fọn. Erin kì í fọn kọ́mọ ẹ̀ fọn. Erin kì í fọn kọ́mọ ẹ̀ fọn. Ó dèèwọ̀, ó doko aṣálẹ̀.
Versatile DJ Clement on the beat.
I love ọmọ olóye gan-an, Ọlọ́run ọba dẹ̀rọ̀ kan mi. Kọ́mi kan bá lọ́nà ìbáyọ̀ ló wà. Kọ́ máa ń sí mami wọ̀tá o. Èmi yóò jẹ́lé bómi ṣọ̀tá o. Kọ́ máa ń sí mami wọ̀tá o. Èmi yóò jẹ́lé bómi ṣọ̀tá o. My baby beautiful gan, beautiful gan, beautiful gan gan ni. Fún mi láyọ̀ fine gan, fún mi láyọ̀ my baby. I be lonely my baby, until I found you my baby. You are my constant my baby. Bí mo lù fún mi my baby. Má gbà mí lẹ́gùn my baby. Má fi mí sílẹ̀ láéláé. Mo jẹ́ my baby. 'Cause we meant to be together. Together láéláé forever. Forever wọ̀ kó mi yóò nọ́ta. Mo jẹ́ beauty yẹn gùn nọ́gà. Nọ́gà. Ọ̀pọ̀ àníyàn lọ́kàn mi, bèbí mi fún láyọ̀ o. I love ọmọ olóye gan, Ọlọ́run bá dẹ̀ gan, fine gan. My baby beautiful gan, beautiful gan, beautiful gan gan. Ọmọlóye ni fine gan, fine gan. Fún mi láyọ̀ my baby. I be lonely my baby. Until I found you my baby. You are my constant my baby. Bí mo lù fún mi my baby. Má gbà mí lẹ́gùn my baby. Má fi mí sílẹ̀ láéláé. Mo jẹ́ my baby. 'Cause we meant to be together.
Àtẹ́wọ́ àtàríwò ìyá àṣẹ. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ní báyìí a máa fi olórin wa tá a ti ń retí tí gbogbo wa ti ń dunnú fún ẹ bá mi tún fún látẹ̀wọ́. Ẹ bá mi tẹ ẹ fẹ́.
Come on. Say what? Say, say, say. Ṣe ṣe ṣara. Say, say, say. Ṣe ṣe ṣara. FM is back again.
Mr. DJ, are you ready to play the song?
Easy o.
They call me Badila. Jojo ṣaku ṣaku, máa lọ jó bí ẹni jó bí ẹni tó gbọ́ pẹ́. Jẹ́ ká mọ̀ bó ṣe wà lẹ́wọ̀. Jojo ṣaku ṣaku, máa lọ jó bí ẹni jó bí ẹni tó gbọ́ pẹ́. Jẹ́ ká mọ̀ bó ṣe wà lẹ́wọ̀. Jojo ṣaku ṣaku, máa lọ jó bí ẹni jó bí ẹni tó gbọ́ pẹ́.
Bí mo ṣe lálàá ẹ̀ ni tó mú kàn wẹ́ mọ̀ as a big boy. Ẹ wo bí mo ṣe bára mi láàrin crowd, mo kàn bẹ̀rẹ̀ sí ní bọ́ ẹ mọ̀ ẹ mọ̀ èmi gan mi mọ̀ bí tí inspiration yẹn ti ń wá. Ṣe bí mo ṣe wá ń pariwo, mo ṣe wá ń gbọ́, mo kàn ń listen, wow, FM FM. Ẹ mọ̀ àwọn girls yẹn, ẹ mọ̀ kéèyàn máa faint lọ. Ẹ mọ̀ akọ̀wé táwọn obìnrin ṣubú dárúkọ mi. Ẹ mọ̀ àwọn èèyàn kàn bẹ̀rẹ̀ sí ní bọ́ṣọ like this, like oh, ah, màámi, mo wish kẹ́ wà mẹ́rin. Á mo dẹ̀ nígbàgbọ́ pé pẹ̀lú àtìlẹ́yìn yín, dream yìí ó máa wá sí ìmúṣẹ. That's your guy. Wow, my mom.
Erin kì í fọkọ́ mọ́nu ẹ̀fọ́ ẹ̀tẹ́ tí ẹ gbọ́.
Yà, mo máa ń sọ fáwọn èèyàn pé ìdílé olórin mo ti wá.
Àdìgún ará ọ̀bà. Fẹ́mi. Wàá lù ní agbára Ọlọ́run, wàá jẹ́yàn, àmọ́ kì í wá ṣe nídìí iṣẹ́ orin tó ra wọlé.
Mami. Mami, kí ló dé? Kí ni mo ṣe? Kí ló dé tẹ́ni mi ò lè kọrin?
Àkànmú, tó bá jẹ́ wípé ọmú mi méjèèjì ló mu, ah, má try ẹ̀.
Má kọrin, nítorí tó bá kọrin ò ní jẹ́yàn nídìí ẹ̀.
Mami, mo máa kọrin.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kó kọrin ni mo sọ.
Mami, mo ní mo máa Mami, you are going too far.
Mo ní ò ní kọrin sẹ́ẹ̀.
You are going too far. Ọ̀nà mi lọ́nà yín, and I will become a very great person.
Wàá kọrin?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Tó bá jẹ́ pé o fẹ́ kọrin lóòótọ́, nínú kọ̀rọ̀ yàrá ẹ̀ ló fi máa kọrin. Àmọ́ pé kò kọrin, kò jẹ́yàn díẹ̀ láyé ò ní jẹ́yàn.
Mami, stop. Mo máa kọrin.
Fẹ́mi.
Yes.
Ṣé èmi ìyá ẹ̀ ló ń nàka sí báyìí?
Mami, mo máa kọrin. Gbogbo gbìyànjú pé kí n má jẹyàn. Mami, máa jẹyàn.
Bọ̀dá mi, stop it! Do you realize you're talking to our mom, for crying out loud?
Are you alright?
Fẹ́mi, ó gbá àbúrò ẹ létí torí pé mò ń bá ẹ sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀.
Mami, ìdùnnú ilé ẹ̀kọ́ jẹ́ pé mò ń kọrin. Ẹ wá gbọ́ mi, kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Kẹ́ ẹ gbọ́ mi kó wọnú etí yín. Mo lérò pé tí n bá ń kọrin, ó yẹ kí inú yín máa dùn wípé èèyàn kan fẹ́ padà gbé ògo ìdílé bàbá yín padà sínú ilé yìí. Tẹ́ bá ní mi ò ní kọrin lójú yín, máa kọ lẹ́yìn yín. Excuse me.
Bọ̀dá mi! Mommy, I am sorry. I am very, very sorry, Mom. I'm sorry. Please forgive me. I'm sorry. You just have to be
Ẹgbẹ́ ò gbọ́dọ̀ kọrin sẹ́ẹ̀.
Mommy, ẹ ṣáà ní sùúrù, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Kò easy. This is your life. It's your career. I mean, that is the only thing you know how to do very well. Kò sí ẹ̀wà jẹ́gbà tó jẹ́ pé o ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tó tiẹ̀ tí ìrọ̀wọ́ mú bẹ̀. My dear, ìwọ náà mọ̀ wípé you have a lot of fans now. Followers lóríṣiríṣi. Àwọn èèyàn tó nífẹ̀ẹ́ orin ẹ. Ó ti blow. Ah, ṣó easy kó lórí bẹ̀rẹ̀ kó lórí blow bẹ́ẹ̀ yẹn ni? Àsìkò tó wá blow tán ni mummy wá ní pé kó má kọrin. Ah, ìyẹn á lè o. Ó máa le gidi gan ni. It's your career. She should understand.
Baby, mo appreciate ẹ gan. Mo really appreciate for your concern. But problem kan ṣoṣo tí mo ní ni pé tí n bá ní kí n ṣe gbogbo ohun tó ń sọ yìí, ó lè rò pé mi ò ní ṣẹ̀ sí ọrùn mi.
Eléyìí ò sọ̀rọ̀ ṣẹ̀ sọ́run ẹ̀. Má sọ̀rọ̀ báyìí. This is your career. I mean, ó yẹ kí ìwọ gangan fúnra rẹ̀ kó lè rò ó dáadáa ẹni tí mummy máa gbọ́rọ̀ sí lẹ́nu tó bá bá wọn sọ̀rọ̀, wọ́n máa understand. Tí mummy ò bá understand, ìwọ fúnra rẹ̀ ṣàlàyé fẹ́ni náà pé this is your career, this is your life. Ah, it is what you know how to do and what you know how to do best pàápàá. And o kì í ṣọmọdé. You are grown up, you are an adult, you know the right from the left. Ah, nígbà tí o kì í ṣe pé ọmọ kékeré àbó mọ nǹkan tó fẹ́ ṣe, o kì í ṣe stage yìí ló ṣe máa sọ pé ó fẹ́ máa lọ ṣe nǹkan mi. And you that I know very well, you cannot do nothing except singing. O ò lè ṣe ni wọ́n tó yẹ pé ṣe lórí ń bẹ́ẹ̀ sùn tó ní bẹ́ẹ̀ jí. Àwọn the best thing is to get someone kó bá mummy sọ̀rọ̀.
It's alright, it's alright. Let me talk to her again. Bóyá mo tẹ̀lé convince wọn and tó bá dẹ̀ gbà, ẹnì kan ṣo tí mo rò pé mo tún lè lọ sọ fún, àwọn gan-an ní interest iṣẹ́ tí mò ń ṣe. But don't worry, life tàwa náà ẹ̀ gan is under risk.
Of course.
Let me just try it.
Èmi believe mo máa understand. Honestly, mo believe mo máa understand.
Ó mọ nǹkan. Ṣé gbogbo ohun tó ń sọ fún ẹ tí bá decide láti má sọ anything, ó kàn máa dàbí ẹni pé mò ń kọrí bákan. But kò ń ṣe pé mi mo wà disturbed. Mo pé nǹkan bá dẹ̀ bọ̀ mind mi, mo ń concentrate mọ́. You know I love my wife much.
I know.
And mom mi náà ó ṣe iyebíye sí mi.
Of course, mo mọ gbogbo yẹn, I know.
My mom said I should stop my career, as in this music thing. Ó dẹ̀ mọ̀ pé this is the only thing tí mò ń ṣe tí mo love most.
Ìyàwó mi dẹ̀ insist pé no. Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Àti try. Ó ti ná a lot of money. For me now to, you don't understand. So mo wá disturb.
Olúmídé sórí àwọn àgbà bọ̀ wọ́n ní a kì í tó ara ẹni bá rìn ká má tó ẹni bá sọ tọrọ. Wọ́n sọ wípé òbí ẹni ọ̀run ẹni ni o. Àti wọ́n ọ̀run èèyàn gìrìgìrì ẹsẹ̀ àwọn òbí ẹ̀ báyìí ló wà. Mi ní fẹ́ kó tapá sọ̀rọ̀ ẹ̀. Nǹkan tí mọ̀mí rí tọ́ fi ní kó stop ò mọ̀. Kí ló wà ń bẹ̀ yìí bí kò stop ni? Ìwọ rí Ọlọ́run kẹ́ ẹ̀ náà. Ọlọ́run kẹ́ ẹ, ó fún ẹ lọ́pọlọ. At least láàrin wa, you about the most brilliant guy. At least ọpọlọ sì wà lórí tiẹ̀ tí ẹ kó dá wa lójú ju eléyìí Rasaki tó ń gbódé kí tó yẹ pé kò mọ̀ ju obìnrin lọ yẹn. You brilliant. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tó lè ṣe. Ṣé bọ́ọ̀lù máa ń sọ ideas wọn nígbà táwọn school? What are you now saying? The worst tó máa ṣẹlẹ̀ ni pé gba ọ̀nà tó fẹ́ kó gbà bí business or anything yẹn. Tó bá dẹ̀ ti wá arrive, wá padà sí music. Music ò lọ́ọ̀bì kankan. Entertainment ò travel. Tó bá ti make ẹ̀ tó ti wà ńlẹ̀, wá dẹ̀ padà sí music, wá ṣe music ẹ̀ happily. Talent Ọlọ́run fún ẹni ó wà nínú ẹ̀yẹ bó ṣe fẹ́ lọ kọ́. So I would like you to just obey mommy. Kò sí nǹkan tó ń bọ̀ lókè sílẹ̀ ọgbà. I mean, brilliant now, wọ́n rí ẹ gbogbo à envy ẹ̀. Ṣé wọ́n mi lọ ni?
Okay, so how to convince my wife then?
Ẹ àpèjókòó wa bá sọ ni. Ìgbà tí kò sí nǹkan tó lè ṣe é, bóyá ebi máa pa. Ọ̀nà pọ̀ fún ẹ náà tó lè fi bá sọ náà. Ẹ̀yẹn ló wá mẹ́tọ́ wá ń dì kiri tó ń wú tá à ń pè é tó gbé kọ́. Ó yẹ kí n gbá etí ẹ̀ mo yẹ kọ́kọ́ rí ẹ ni. Ah, kí ló ṣe lé? A ti ẹ̀ sómi, ọ̀nà ọ̀nà sáà ní ṣé wàá lọ mú nǹkan àtúnṣe à.
Ṣé wọn kì í mò ń wẹ̀? Ẹja rèé o.
Pẹ̀lẹ́ o ṣáàkì. Wàá lọ mú nǹkan.
Ṣé mi lè ṣáà?
Èmi náà kọ́ mi ní solution ayé ẹ̀ wá ti rí ẹ̀ àbọ̀ omi tó ń gbogbo tó ń tó gbé kọ́ yẹn lẹ́nu láàrẹ̀ tó kọ́ ní gbé kọ́ ta ni. Ní ṣé wàá lọ mú.
Yeah, mo rí, mo gbọ́ gbogbo demo yẹn, mo rí demo yẹn, mo dẹ̀ appreciate it. That's why mo ṣe ní pé o máa lọ ṣiṣẹ́ fún mi ní Europe.
Ẹ ṣe rí, inú mi dùn pé ẹ ti appreciate.
Okay.
Ni mo yẹ sọ fún yín pé orin iṣẹ́ ló máa ń gbéyàn lórí ẹ̀ ń time. So bóyá jẹ́ nìyẹn.
Àṣẹ.
Ẹ̀gbọ́n. Bros.
Ah, ṣé o ti dé?
Ẹ wò ó, wà pàjá, ẹ má bínú pé mo pẹ́ dùn. Ilẹ̀ bí ẹ̀gbọ́n.
Oh, bọ̀bọ̀ tí mo ní pé ẹjọ́ máa travel yẹn lélẹ̀.
Ẹ wá ẹ̀gbọ́n, ṣé ẹni tẹ́ ń sọ pé ẹ gbọ́ demo ẹ̀ tẹ́lẹ̀ fẹ́ gbé lọ Europe rè? Eléyìí kẹ̀, ó lọ tì, ó lọ tì lájà. Bọ̀bọ̀ tí mò ń sọ fún yín pé ipò gba ìyàwó mi, ẹ̀ nà tó òun ló gba yẹlé lọ́wọ́ mi. Afa, báwo ni?
Ìwọ nílò rẹ̀ ń gbá gate báyìí, kí ló ṣẹlẹ̀?
Ṣé wà?
Gbowó gbowó burúkú, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Ṣé o fẹ́ bàbá mi ṣí gate inú ilé mi ni? Kí ló ṣẹlẹ̀?
Ẹ bọ̀ mi ti pè é fóònù ẹ kó ríngì ò gbé náà.
Mo kò ṣe pé mi fẹ́ pè kọlẹ̀. Gbogbo time tó máa ń pè mí yẹn, mo wà pẹ̀lú mọ̀mísí mi ni, mọ̀mísí mi sick. So mo ṣe wọ́n ṣe wá òkè mi lè pè kọlẹ̀ bọ́ sísàlẹ̀ bọ́ síbẹ̀ yẹn náà.
Ẹ jẹ́ Kí ló dé?
Kò sí nǹkan kan.
Mọ̀mísí ẹ sick. Èyí tí mọ̀mísí ẹ bá wá sick yẹn ò ní kó má pì kọ́ mi. Wá pì kọ́ mi, o sì máa ṣàlàyé fún mi.
Báwo lè sọ báyìí?
Ẹ ló níyì bá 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 bá
Ṣé o gbọ́ ọkọ̀ tí mo sọ ni? Ah, ṣé kò tó torí ni? Mọ̀mísí mi sick, ìwọ ń pè mí, ó ní kí n bí kan mọ̀mísí mi ìwọ. Ah, ó yẹ kó rí pé kíní yẹn difference yẹn yàtọ̀ náà.
Ó fọ́ ni, ṣé wọ́n sọ fún mi pé mi ò ní mọ̀mísí ni? Ṣọ́lé mi náà ní ìyá.
Mo fẹ́ kó wá máa lọ jàre.
Yẹlé What now? Kò sí omi yẹn wà now. I need to get out from this place. Kí ló ń ṣe ẹ́?
Ṣé o ti fẹ́ wẹ̀ ni? Má bínú jẹ. Ṣé tó bá ti tan water heater yẹn, ó máa yọ omi gbígbóná, ìwọ kàn ṣe.
Ok, fine. Ṣé torí àwọn tó ń lo fake life yìí, torí idiot ló ṣe sideline mi? Ẹ́ ó fọ́ ni. Ọ̀yàmá sísì wèrè yóò tó ọ̀yàmá ẹ́ wọ́n ń gbọ́n gbogbo FM rẹ́pàwà, wọ́n ń gbọ́ kú kò tó àkìkí Mariam kò tó. Ẹ sọ fún mi kí ẹ ṣe wá máa dárúkọ àwọn tó wà lókè.
Ẹ ẹ gentle boy.
Ẹ èmi jẹ́ two boy.
Kí ló ń ṣe ẹ́? Ṣé o gbé hoover mi ni? Hello, hello. Anyway, èmi ò lè dúró kájọ máa sọ̀rọ̀. Ó jìn síra wọn, ó tún jura wọn lọ. Hello, sọ fún ajá local dog ẹ pé wọn kì í pariwo bí estate náà ń pè bí.
Òfò ni bàbá ẹ, ìwọ ló máa sọ fún mi pé state náà ń pè bí.
Hello.
Ta ló ń gbé wèrè ẹ? Òótọ́ yàn máa sísì.
Tí géètì.
Ọ̀yàn máa lásán, òótọ́ yàn máa sísì.
Hello, hello, hello. Ó ti tó, mo ti gbọ́. Ariwo tó ń pa ariwo ti pọ̀ jù. Ó mọ̀ pé estate ló wà.
Ẹ?
Ṣó mọ̀? Ẹ nà ó. Ó dẹ́ ṣe àbí ajá òde lánú lẹ̀.
Estate mo wà.
Wo bí wo bí wo bí wo bí.
Ìsìn mo wà l'estate.
Bóyá tó bá ti lọ pa mi ti géètì ẹlẹ́yin ṣo ti gbọ́, màmá rẹ later.
Kẹ́mi bọ́ síta.
Màmá rí ẹ later.
Ó délé mọ́ ni, fake life ló ń lò.
Mo ti gbọ́ wọn ní kò sọ ẹni tó ń lo fake life àti ẹni tó ń lo original life.
Ṣé Ok, o mọ Múrí Thunder.
You be okay.
Ah! Hey!
Lock my gate.
Mi gbé, mi gbé. Òun ló gba ayẹlé lọ́wọ́ mi. Eléyìí kẹ̀, tẹ́ bá mú eléyìí mọ́ra, eléyìí máa gbàyàwó yín o. Kò lọ Europe kankan o, Europe kẹ̀. Ọ̀yàmá wà ń bẹ̀ tẹ́ máa rán lọ, Àkìkí wà ń bẹ̀ tẹ́ máa rán lọ, Kàfáyà Síngà wà ń bẹ̀ tẹ́ máa rán lọ, Akáṣọgán wà ń bẹ̀. Ah, eléyìí kẹ̀, kí ló ń kọ? Sọ́mọ ìyá ẹ̀rí ni? Ẹ sọ́mọ ìyá ẹ̀rí, sọ́mọ ìyá ẹ̀rí ni? Sọ fún mi, sọ fún mi tó máa mọ̀ ìyá ẹ̀rí ta. Ah, olóògùn kò gbàyàwó mi. Ah, ìwọ.
Okay, cool down, cool down. Oh, kò máa mọ̀ rí òun ló lówó sọ ti ẹ̀yìn ọ̀kan business tèmi àti ẹ̀. But nǹkan tó máa ṣe ń sìn ni pé mo máa pè ẹ́ padà. Mo máa make sure pé mo pè ẹ́ before next week. I will call you.
Promoter.
You understand?
Mi rò pé ó yẹ kó di level tí kẹ máa ẹ gbọ́ side mi àti pé ìyẹn kọ́ ló ṣe matter. Gbogbo ètò òun sọ ìyàmá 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 ọ, èmi ò ń wò yẹn, bọ̀ iṣẹ́ mi ló máa tà mí. Mo fẹ́ kẹ́ gbọ́ mi, iṣẹ́ yẹn ló ń judge mo ń dẹ́ ń èmi ò ń kéré ara mi, you understand? But ibi tí mò ń lọ rè pé ẹ máa padà pè mí, ẹ máa ẹ gbọ́ side mi. And business yàtọ̀ sí gbogbo nǹkan tó fẹ́ máa treat yẹn.
Mi ò fi tiẹ̀ judge àbàkúrò mi ni. But I will get back to you.
Ẹnu wàhálà no, iṣẹ́ tèmi tiẹ̀ dá mi lójú. So iṣẹ́ mi dá mi, ó dá mi lójú gan.
Pẹ̀lẹ́. Ah, bàbá ẹ wọn bí ẹ kó kú.
Àwọn
Bùrá mi, ah, eléyìí kẹ, ó máa ìyàwó yín ló máa dọ́gbọ́n gbà.
Ṣe borí ló ń já fún mi, ẹ̀wẹ̀ èrò rẹpẹtẹ, Ọlọ́run má pàṣà mi, ẹ̀wẹ̀ èrò lẹ́yìn mi. Ẹ fẹ́ kọ́ńfà, ẹ fẹ́ kọ́ńfà, kọ́ńfà Mr. Kọ́ńfà, mímọ́ mímọ́ ló já o. Come and see mami water o. Mami water. Èmi ò délé bomi ṣọ̀tá o. Mi ò délé bomi ṣọ̀tá. Ẹ fẹ́ kọ́ńfàmù rẹ o. Ẹ jọ̀wọ́ ẹ má bọ́mọ ṣọ̀tá o. Erin kì í fọ́n kọ́mọ ẹ̀fọn kọ́mọ ẹ̀fọn lọ́wí lọ́wí. Erin ti fọ́n ọmọ ẹ̀fọn ọmọ ẹ̀fọn lọ́wọ́ lọ́wọ́. Erin kì í fọ́n kọ́mọ ẹ̀fọn kọ́mọ ẹ̀fọn lọ́wí lọ́wí. Erin ti fọ́n ọmọ ẹ̀fọn ọmọ ẹ̀fọn kìjì. Ọmọ ológo táyé ń wí lọ́wí. Ọmọ olóore tó ń gbọpẹ́ gbọpẹ́ láì mi. Ọmọ ọlọ́pẹ́ ni mí ṣe tìrì. Tàṣẹ tàṣẹ ṣá lọ́jọ́ yọ. Tàṣẹ tàṣẹ ṣá lórun rán. Mímọ́ mímọ́ lolúwa mi. Mo lálẹ́ wù bí oṣù máa rí o.
èmi lọmọ tán wí à.
Come and see mami water o. Mami water. Èmi ò délé bomi ṣọ̀tá o. Mami water, mami water. Ẹ̀fẹ̀ kọ́fàmù rẹ o. Ẹ jọ̀wọ́ ẹ má bọ́mọ ṣọ̀tá o. Ṣọ̀tá o, ṣọ̀tá o. Èmi kì í fọ́n kọ́mọ ẹ̀fọn kọ́mọ ẹ̀fọn lọ́wí. Èmi ti fọ́n ọmọ ẹ̀fọn ọmọ ẹ̀fọn lọ́wọ́ lọ́wọ́. Èmi kì í fọ́n kọ́mọ ẹ̀fọn kọ́mọ ẹ̀fọn lọ́wí lọ́wí. Èmi ti fọ́n ọmọ ẹ̀fọn ọmọ ẹ̀fọn kìjì. Brighter future, brighter life. Higher future, a long life. Mo dájú tọ́nà ó táyé wí. Òkúta tí mọ́lé kọ sílẹ̀ ló padà wá dìgún lé o. Mímọ́ mímọ́ lolúwa mi, ẹ̀bùn nílé yọ̀kẹ́ gbáre. Èmi lọ́mọ kan ṣoṣo tí mọ́ mi pè ṣídrẹ̀. Backward never láéláé, forward ever ló jáde. They have tún lè ṣó lè já ẹ̀ mo là fẹ́. Orí ló jà fọ́mọ ẹ̀wèrò rẹpẹtẹ lórí success package mi. Come and see mami water o. Mami water. Èmi ò délé bomi ṣọ̀tá o. Mami water. Ẹ̀fẹ̀ kọ́fàmù rẹ o. Kọ́fà mi. Ẹ jọ̀wọ́ ẹ má bọ́mọ ṣọ̀tá o. Ẹ má bọ́mọ ṣọ̀tá. Erin kì í fọ́ kọ́mọ ẹ̀fọn kọ́mọ ẹ̀fọn lọ́wí. Erin ti fọ́ ọmọ ẹ̀fọn ọmọ ẹ̀fọn lọ́wọ́. Erin kì í fọ́ kọ́mọ ẹ̀fọn kọ́mọ ẹ̀fọn lọ́wí. Erin ti fọ́ ọmọ ẹ̀fọn ọmọ ẹ̀fọn kìjì. Ọmọ akíjì náà bàbá bàbá má lọ bá wọn ṣọ̀tá ṣọ̀tá. Ṣẹ́gun ògúngbé ọ̀rẹ́ wọ̀tá má lọ bá wọn ṣọ̀tá ṣọ̀tá. Pọ́ńtébù ọ̀rẹ́ ọ̀rẹ́ má lọ bá mi ṣọ̀tá ṣọ̀tá. Àdàrán akímú wọ̀tá ọ̀tá. Kópọ̀ láyé ìlú ìlú. Èjì kẹ́mẹ́ wọ̀tá wọ̀tá. Lukú àdìkà wọ̀tá wọ̀tá. Kọ́sàrẹ́gbẹ́ wọ̀tá wọ̀tá. Sírómi jọ wọ̀tá wọ̀tá. Kọ́lá wílò wọ̀tá wọ̀tá. Lẹ́kọ̀ọ́lá túnjì wọ̀tá wọ̀tá. Fátímọ̀ ẹyẹ wọ̀tá wọ̀tá. Bẹ́bò ẹ̀dítọ̀ wọ̀tá wọ̀tá. Gbẹ̀ngà dínà wọ̀tá wọ̀tá. Ajé tútù mi wọ̀tá ẹja. Gbogbo gàlọ́yè wọ̀tá wọ̀tá. Ẹ má lọ bá wọn Kona sayidi wọ̀ta, bàbá bèjì bẹ̀ta, ìjì ti dọ́tẹ̀ wọ̀ta, golden sọ́mi màrí o, sára gbẹ́jọ́ wọ̀ta, èmi gángan lọ̀gá, ẹ má lọ bá mi ṣọ̀tá. Ìmọ̀ ìmọ̀ lọ́lọ́lọ́ lọ́lọ́ lọ́lọ́. Mami ọ̀tá, mami ọ̀tá, mami ọ̀tá.
Next.
Ẹ wọlé.
Ẹ jọ̀ọ́, kí ni orúkọ tí yín?
Ẹ Sulaimon Ọ̀ṣungbèmí, wọ́n máa ń pè mí ní Tẹná Pẹ́pẹ́.
Tẹná Pẹpẹ.
Alright, ẹ irú orin wo lẹ ní fún wa àti pé àwọn orin wo lẹ ti kọ rí?
Ẹ Fuji àpàlà, gospel hip hop.
Fuji àpàlà gospel hip hop, right?
In conjunction, yeah.
Let's listen.
Ọkọ o, ọkọ o, ee ee, ọkọ o, ọkọ o, ee ee, lúkúlúkú pẹ̀kípẹ̀kí, lúkúlúkú pẹ̀kípẹ̀kí, lúkúlúkú pẹ̀kípẹ̀kí, lúkúlúkú pẹ̀kípẹ̀kí, mága kan, mága kan, mága kan, mága kan, mága.
Mr. Man.
Ẹ jọ, ṣé gbogbo ohun tẹ ní tẹ fẹ́ kọ fún wa náà nìyẹn?
Ẹ òun náà nìyẹn, mo ṣe mẹ́yàn bọ̀lá pọ̀ ni, mo tún ṣì ní mi, ṣé kí n kọ́ mi fún yín ni?
Ó ṣì kù. Tẹ́tí kọ ọkọ o, ọkọ o, ọkọ o. Tó bá yẹ máa bọ́ sí aya o, aya o, aya o.
Ọmọ o, ọmọ o, ọmọ o.
Alright, Mr. Man, we'll get back to you.
A máa get back to you. We'll get back to you.
Ó dà.
Next person. Next person.
Ẹ lè mà.
Kí lorúkọ yín, sir?
Ẹ Fẹ́mi Adélájà.
So irú àwọn orin wo lẹ ń kọ àti pé irú orin wo lẹ ti kọ rí?
As in, orin wo lẹ fẹ́ kọ fún wa?
Okay, high hip hop.
I hip hop.
Let us see.
Let's hear you.
Sorry sir, kí lẹ sọ́n sir?
Ṣé o di ní ẹni? Ṣé ẹ̀yin gbọ́n nǹkan tó ń sọ ni?
Ok, kí n sọ̀rọ̀ sókè sí i ju sẹ́lẹ̀ lọ, ok.
Mr. Man, stop rubbish now. A ní kó kọrin, ó bẹ̀rẹ̀ sí ní lanu, òun pàdé bíi ti pẹ́pẹ́yẹ. Sórí ló ń kọ yẹn ni.
Mo ń lanu, mò ń pàdé báwo?
And Mr. Man, tẹ bá mọ̀ pé ẹ ní nǹkan tẹ fẹ́ kọ, ẹ má waste time wa now, ẹ jáde kúrò níbí báyìí.
Ah ah, mo mọ nǹkan tí mo fẹ́ kọ ni mo ṣe sọ pé.
So, ẹ máa lọ, ṣe ti gbọ́, a máa get back sí yín.
Mo ń tẹ̀.
Ọ̀rúnmìlà rọ̀ wá, ifá tó o bá ro kókó o dé, Ọ̀rúnmìlà tó o bá rò sàkó o bọ̀, ìwọ láwo èmi lọ̀gbẹ̀rí o, iwájú ọpọ́n o gbọ́, ẹ̀yìn ọpọ́n o gbọ́, olùmúlọ̀tún ọlọ́kànràn lọ́sì, àárín ọpọ́n ìta gbangba òde ọ̀run, ìbalẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò ìwà má fìrè pe bí má fi bí péré má fòlòlò fọhùn, bó bá ṣe rí ni kó wí wàá lògèrè ta. Ọ̀bàrà ó lé ní bàrà ọ̀la bàrà ẹyẹ bàràbàrà kì í kákè èyí ti rí òkú aṣálẹ̀.
Sí mi kọ́ bá mi sọ̀rọ̀. Sọmọ wípé ẹ̀yin lọ́mọ alákéterí pé ọmọ aláwòrì jiyọ̀, ọmọ náà wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń tajọ́ ni níjù, bíná bá búrẹ́kẹ́tọ́ ọmọ níjù yín ò gbọ́dọ̀ sojo, tọ̀dọ̀ tiwa pàápàá ò ní sojo. Ó yẹ kọjú sí mi kẹ́ ẹ bá mi sọ̀rọ̀. Òkú àṣálẹ̀ náà ni.
Bàbá, ẹja náà o, oko aṣálẹ̀ yìí náà ni. Mo rántí last time tí mo lọ fún stage performance mi yẹn, bó ṣe dáa tó, wọ́n ní oko aṣálẹ̀ ni mo kọrin sí.
Òkú àṣálẹ̀ rẹ̀ náà ni mò ń wò yìí, àwa mọ̀ ń tọ́ ra lọ́wọ́ ẹni tí mò ń wò yìí.
Ẹ bàbá, kí ni oko aṣálẹ̀?
Òkú aṣálẹ̀, òkú aṣálẹ̀ dàbí ìgbà téèyàn ńlá kàkà tí ń gbìyànjú láti ṣe nǹkan tí ó da, tí ó sì jẹ́ èèyàn bẹ́ẹ̀, tí ó là, tí ó lu, tó wá ṣe pé gbogbo ìgbìyànjú rẹ̀ asán ní ń dá sí. Ó dàbí ìgbà téèyàn ń ṣiṣẹ́ bí erin tí ń jẹ̀jẹ̀ ìrírí.
Kí ni ọ̀nà àbáyọ?
Torí oko aṣálẹ̀ yìí, ìyá rẹ̀ ń kọ́.
Ah, mọ́mí, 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 bàbá, ẹ great gan.
Great.
Ẹ dẹ̀ ṣe máa great jù yìí lọ.
Kò tí ì kìyìn wọn, bàbá ṣe ń tá a fẹ́, tó bá yọjú tán yóò wá padà kan òun.
Bàbá, ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé ẹ wà ní right place, as in ẹ get nǹkan, ẹ mọ nǹkan tí mo fẹ́. N tẹ́ ń gbìyànjú àti sọ fún mi ni pé màámi ló wà nídìí gbogbo problem yìí. Ẹ ní láti ṣàlàyé. Ó against pé mò ń kọrin, kò fẹ́ kí n kọrin rárá. Bàbá, ọ̀rọ̀ yín tí ẹ má worry tí yín. Bàbá, Màá get back sí yín.
dúró náà o.
Màá get back sí yín.
Ṣé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ ni? Ṣé láwọn ọmọ tí mọ́mọ́ dédé wọ oko aláwo wáyé, wọn ò ní jẹ́ kéèyàn fulẹ̀, wọ́n máa bọ́ síwájú, wọ́n máa bọ́ sẹ́yìn. Bọ́bá tiẹ̀ wá jẹ́ ìyá rẹ̀ náà, ṣé wọn ò ní sọ bí ọ̀nà tí ó gbà fún?
Màámi, ẹ bọ́ síta kí n bẹ́ orí yín fún ara mi. Mo mọ̀ kí n máa kí ọmọ Nàìjíríà kalẹ̀. Ẹ deserve kẹ́yẹ́ pé ilẹ̀ máa bírú mi lọ́mọ. Ẹ fi gbogbo ọjọ́ ayé yẹn fẹ́ fi gba ògo tèmi. Kẹ́mi má ní ìtumọ̀ sáyé. Máa kọrin yẹn, máa dẹ̀ padà jẹ́yàn. Màámi, ẹ bọ́ síta kí n bẹ́ orí yín.
Ẹ FM, ẹ take it easy o, ẹ má gbèsù láyé o. Ẹ bá FM sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀.
Ẹ fẹ́ gé mọ́mì lórí.
Àbí.
Ẹlẹ́dàá tó wà lọ́wọ́ yìí. Kí ló ń ṣe é tẹ̀ ń ṣe báyìí? Ṣé mọ́mì lẹ sọ pé ẹ fẹ́ fọ́ lórí báyìí? Kẹ́ ẹ ṣá wọn lórí. Ẹ fẹ́ fà.
Are you mad? FM, èṣù lélẹ́yìí o, èṣù lélẹ́yìí o.
Màámi! Màámi! Ẹ bọ́ síta! Ẹ má kí wọlé wá báyìí mẹ́. Mo mọ̀ kí máa kí ọmọ Nàìjíríà kalẹ̀, but ẹ bọ́ síta. Màámi! Ẹ jáde síta! Mo fẹ́ bẹ̀ yín lórí fúnra mi.
Èmi ni. Ẹ dúró náà. Ẹ̀yin méjèèjì ń ṣẹ̀ mí o. Ẹ̀bẹ̀ wo lẹ́ ń bẹ̀ náà?
Mọ́mì, wọ́n láwọn fẹ́ fàdá gé yín lórí.
Ẹ kó gé mi lórí. Ṣe bọ́mọ mi ni? Èmi nìyẹ́ ẹ. Ṣebí inú mi yìí ni mo fi run oyún ẹ̀ fóṣù 9 gbáko. Ṣe bọ́mú mi ló mu lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ. Ẹ tó bá sọ pé òun fẹ́ bẹ́ mi lórí, ẹ jẹ́ ó bẹ́ mi lórí. Ń gbọ́ Àkànmú ọkọ mi, ó ló fẹ́ bẹ́ mi lórí. Ó yá, ó yá, orí mi ni bẹ́ẹ̀. Ara tó bá wù ẹ́ ni kò fi mi dá. Bẹ́ mi lórí. Ó mà ṣe o. Mi ò mọ ìrí tó ń rí mi o. Àmọ́ mo fẹ́ kẹ́yìn méjèèjì mọ̀ wípé mo yàtọ̀ nínú àwọn abiyamọ tó kù. Abiyamọ tòótọ́ ni mí. Èmi yàtọ̀ nínú àwọn ìyá tí ò fẹ́ kọ́mọ wọn ṣoríire, àbí àwọn ìyá tó ti máa jẹ ayé ọmọ wọn máyé. Rárá o, èmi ò ń ṣe bẹ́ẹ̀. Kó dáa fáwọn ọmọ mi lérè tèmi ń sá lójoojúmọ́. Lóòótọ́, ẹ lè má ju méjì lọ́wọ́ mi, Àmọ́ àdúrà tí mò ń gbà sí Ọlọ́run wípé ẹ dirú bẹ́ẹ̀ lẹ́ dìgbà fún mi. Ah, Àkànmú, sórí àti kékeré lẹ̀rù orí ti ń bà mí. Nígbà tí mo dẹ̀ wá rí wípé bó ṣe ń dàgbà sí, bó ṣe ń dàgbà sí lójoojúmọ́, iṣẹ́ orin tó yàn láàyò kúrò lọ́kàn ẹ̀. Ah! Not until ìgbà tí mo mú invitation card lọ sọ́dọ̀ màámi.
Ẹ wo màámi, ẹ gbà.
Adúrò owó yìí tó kẹ́.
Màá.
Gbogbo ìgbà tó bá ti débi ló ṣáà máa ń fún mi lówó rẹpẹtẹ.
Ẹ̀tọ́ mi náà ni màámi.
Ẹ̀tọ́ ẹ̀ ní lóòótọ́, ṣùgbọ́n mo wá gbàládùra fún ẹ pé àpò ẹ̀ ò ní di lágbára lọ. Ó máa ní àníkú owó ni wọn náà jẹ wọn mọ́ ọwọ́ òní kò sálẹ̀ àpò.
Àmín, àmín.
Àdúrà owó yìí, ó ṣé o, ó ṣé o.
Ẹ ti ro máṣọ nìyẹn.
Àmúrò máṣọ, àmúrò máṣọ kíákíá ni.
Màámi o.
Tókẹ́. Ọ̀túnla o, ọ̀dẹ̀ ẹ̀gbọ́n mi dá aláàbí ọ̀fẹ́ débẹ̀.
Ọ̀túnla.
Ẹ mo ti báyìí sọ tẹ́lẹ̀ pàmò dọ́dọ̀ ẹ̀gbọ́n mi.
Màámi, ọ̀túnla yín o kò ní lè bọ́ sí i.
Kí ló ṣẹlẹ̀?
Èmi tiẹ̀ ti gbàgbé tẹ́lẹ̀ ni, àmọ́ bẹ́ẹ̀ ṣe wá dárúkọ ọ̀túnla yìí ló jẹ́ kí n rántí pé ọmọ yín ìyẹn ọmọ mi Fẹ́mi, ó ní show.
Ṣé o
Ṣé wàá rí IV náà, mo fẹ́ fún àwọn èèyàn bàbá ẹ̀ kan ní tí n bá kúrò lọ́dọ̀ yín.
Tókẹ́, irú ṣòwò lélẹ̀ ṣó ń kọrin ni?
Ọmọ yín kọrin.
Orin.
Bẹ́ẹ̀ ni mà.
Tókẹ́, ó ti gbàgbé ọ̀rọ̀ àsọkẹyìn tí bàbá ẹ̀ sọ kó tó kú.
Má jẹ́ kí ọmọ ẹ̀ kankan kọrin o.
Orin má kọrin, má kọrin, má gbà kí ọmọ ẹ kọrin. Ìyá mi kọ̀kọ̀kọ̀kọ̀ títí ó tó jáde kúrò láyé. Ṣé màá wá lajú mi sílẹ̀ ni? Mo ní ṣé màá lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ kó wọlé? Dídí ni mí. Mi ò fẹ́ fojú sunkún yé ni mo ṣe ṣe gbogbo nǹkan tí mo ṣe yìí.
I'm sorry.
Ah! Ẹ̀rí bá ti ṣe lágbára Ọlọ́run. Àmín. Èrò náà gbé gbà. Ah!
Bó o ṣe dé, ó yẹ kí ní kí wọ́n dá ọ̀dọ̀ balẹ̀, kí wọ́n lù ọ́, kí wọ́n fẹ́ pa ọ́ ni. Kó tó di pé mo sọ ní tí mo fẹ́ sọ yìí. Kí ní sẹ́yìn ọmọ sí iná? À ń dáfá ní n ò tí ì kí fáwọn délẹ̀ tán, ó sì fò jáde. Kí ní sẹ́yìn ọmọ sí i?
Ẹ má bínú. Èmi gan mo ti hùwà yẹn tán kí n tó realize pé nǹkan tí mo ṣe ò dáa. Ẹ ṣáà má bínú, ẹ jọ̀ọ́.
Kí n sá mọ́ bínú, ẹ̀rí bí ṣe ń ṣe, bí ṣe ń ṣe. Kání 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 ọba ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ gan, kò yẹ kó kọ́ rí bẹ́ẹ̀. Kí ni sí ọ? Nígbà tó wá yọ àdá tó ní ọfẹ́ lọ rèé pàyà rẹ̀ nísìn. Sọ ti wá pa, ká lọ bá pa tán, ọ̀nà wo lọ́mọ tí ó jọ̀nà àbáyọ síṣòro tí ń ṣe ọ?
Torí ẹ̀ ni mo ní kí ẹ má bínú. Even màmá tẹ later bá mi sọ̀rọ̀ tó pọ̀. Then wọ́n jẹ́ kí n realize pé kì í ṣe àwọn kì í ṣòbí irú ẹ̀. Bàbá àwọn ló jẹ́ káwọn mọ̀ wípé àwọn ò gbọdọ̀ jẹ́ kí àwọn ọmọ wọn kọrin, because látara pé wọ́n ń kọrin tó ń bínú ara wọn náà fi pa bàbá wọn. So reason nìyẹn táwọn náà fẹ́ kí n kọrin.
Sọ̀rí bọ́ ọ̀gbọ́n rárá.
Ẹ má bínú.
Òpèrè lọ́gbọ́n ń ṣe lọ́gbọ́n yà bí ọ̀nà ọlọ́gbọ́n tó bá gbọ́n tí ò bá fi tòmùgọ̀ ṣe àfàìmọ̀ kó mọ̀ ṣe wípé kòtò tó mùgọ̀ gbẹ́lẹ̀ lọ́lọ́gbọ́n ó ṣubú sí. Ọmọ wípé ọ̀rọ̀ tó délẹ̀ yìí gbọ́gbọ́n tó ọfẹ́ kú sóko aṣálẹ̀. Ntẹ́mi ń sá fún ni pé ká yọ ọ́ kúrò lóko aṣálẹ̀ ńgbà tá a dẹ́fọ̀ òun bí mo sọ̀rọ̀ yá rẹ̀ àbí. Mo fẹ́ sọ wípé báwo la ṣe fojú rinjú tèmi rẹ̀ fojú ríra wa toró nígbèsè tájọ gbé agbọ́dọ̀ jọ tẹ̀ ká tó dé. Ègún abiyamọ lé o, bọ́ bá gégùn fún ọkàn tí ó wẹ̀ dànù.
Wọ́n tẹ̀ ti forgive me.
Ọ̀dà ní tí ó ṣẹlẹ̀ rí, báwo lèmi àti ìyá rẹ̀ ṣe lè ríra?
Yes, mo bá wọn sọ̀rọ̀ yìí. Wọ́n wá ní tó bá jẹ́ lórí ọmọ àwọn, kò sí gbèsè táwọn ò lè gbé.
And that shows pé màámi fẹ́ràn mi.
Ṣe àwọn bá ti yá kò gbọdọ̀ pẹ́ mọ́, a gbọ́dọ̀ mọ bá ṣe rí wọn kíákíá kíá ká gbé gbèsè náà.
Ẹ ṣé sir.
Ọgbọ́ àbọ̀ dáhùn. Wọ́n bá tún dá sọ́rú ẹ̀ sọ̀rọ̀, wọ́n bá dá sọ́rú ntọ́, wọ́n bá dá sọ̀rọ̀, ọ̀jẹ̀ sọ́bẹ̀ sùn ìyà.
Ẹ má bínú. Ẹ̀yin náà lẹ ní ọmọdé ò ní gbé nǹkan jẹ kó má ra lọ́wọ́.
Tó yẹ káwọn ọmọ ti gbọ́n láti jọ yìí, ó yẹ káwọn ọmọ náà ti gbọ́n. Olúgbògí àjànàlúfẹ̀, ọkùnrin rẹ̀rẹ̀ tí wọ́ bí omi, ọkùnrin àjàntí rẹ̀ tí wọ́ tolúfà lẹ́yìn pẹ̀lú dífáfígún nígbà tẹ́kùn sunkún pọ̀ wọn ò láṣẹ lẹ́nu, ifá lọ́dọ̀ kí n láṣẹ lẹ́nu látòní lọ òkú òdòkó aṣálẹ̀.
Òkú aṣálẹ̀, òkú aṣálẹ̀.
Ó bẹ̀rẹ̀ sí ní lu àlùyọ kíbi ó kúrò lórí rẹ, ibi dìgbò, ibi dìgbò. Àgbààgbà hàn hàn nílẹ̀ fún ọlọ́yẹ, ó gbogbo kọ̀ọ̀kan ọmọ rẹ̀ barisa nígbà fún bàbá mi Ọ̀rúnmìlà, bàbá mi fẹ́ nára ìdágbà àbá, ó fẹ́ nára ìsọgbà ìmọ̀ràn, ó ní bá gbogbo tó ń ṣe mọ́ sí àbámọ́dá kan nígbà tí ẹ̀kọ́ mọ́sẹ̀, ibi kúrò lórí rẹ lónìí. Olúwa fẹ́mi o, gbogbo tí ń bẹ lọ́wọ́ mi yìí, ó yá gbà lọ́wọ́ mi. Àkàríbítì nígbẹ́nu gbófẹ́rí, àkàríbítì lódìfẹ́ fún nàmú àwọ̀ ọ̀gá, nàmú àwọ̀ ọ̀gá, ó yá mu díẹ̀ mẹ́. Gbogbo ń tó o bá dáwọ́ rẹ lé látòní, ọwọ́ rẹ ó tó o. Tó o bá dúró, mú kí ẹwọ bó ìsẹ̀nu mú kí ní kárí. Bá o bá dúró, ọwọ́ rẹ ó tó. Sọpasẹ.
Àṣẹ.
N ó sì gbà ọ ní nǹkan ní gbà sọpasẹ.
Àṣẹ.
Tó o bá dúró, ọwọ́ rẹ ó tó.
Àṣẹ.
Tó o bá nàgà, ọwọ́ rẹ ó tó.
Àṣẹ.
Ọkàn rẹ ó balẹ̀, o ò ní wọ́wọ́ tì, o ò ní wáyàn tì.
Àṣẹ.
Ó rí wo, ó yá mú kan bẹ̀, mú kan bẹ̀. Jákèlé torí tí n bá sọ ní kíní lẹ́nu, ọjà sọ bẹ̀ sùn ìyá jákèlé sọ kíní sẹ́nu. Bàbá jẹ́ búrẹ́dì ni ìwà lọ́kọ̀ lọ́kọ̀ fún wọn kíní jákèlé kínú ọ̀fẹ́ pọ̀, ọ̀fẹ́ pọ̀. Orí kógún orírogún, orí kógún orírogún. Ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ọ̀fọ̀kànnímù, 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 ẹ̀yin ni mo sáré tètè tí mo wá bá. Ẹ̀yin laró gbaṣọ mọ́ balẹ̀ òjijì fìí olókìkí òru. Nítorí ọ̀rọ̀ Fẹ́mi ni mo fẹ́ kí Fẹ́mi ó là kó lu kọ́kàn rẹ̀ ó balẹ̀ kó kó àkọlà ń dìṣẹ́ orí orin tó ń ṣe yìí.
Alẹ́ oṣù àwọ̀ aṣẹ́kẹ̀lẹ̀ o, àwọ̀ aṣẹ́kẹ̀lẹ̀ o, àwọ̀ aṣẹ́kẹ̀lẹ̀ o. Ọ̀rọ̀ yìí tutù o, ẹbọ tó gbé àwọn ayé.
Ẹ èyí ti rí, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin náà lẹ sọ pé n tó bá rú mi lójú ẹni kí n sáré tàn yẹn wá. Ṣé àmọ́ pé mi àti yín àjọ jẹ lórí ewé, àjọ mu lórí ewé ni? Ẹ bọ́ ṣe bẹ́ẹ̀.
Alẹ́ oṣù kúrò ní ìdí eré ọmọdé ni.
Fún ẹ wò ó bó ti sádi mí, ẹ̀yin náà lẹ ti sọ yín pé gbogbo ẹnikẹ́ni tó bá sádi mí yóò ṣàṣelà, yóò ṣàṣeyege. Ẹ dákun, kí ni tẹ́ fẹ́ gbà? Ẹ kẹ̀yìn, ẹ kẹ̀yìn sí mi. Èmi mà ní èmi awalé bí oṣù mọ̀ ní èmi awo lọ́jọ́. Irú kí ni gbogbo eléyìí rí náà? Èmi ṣe bí wọ́n ní má bá wo mi jẹ́, òun ò gbọ́dọ̀ bá wo aláwo jẹ́. Kí lọ̀rọ̀ Fẹ́mi ṣe wá jẹ́ nú ọ̀rọ̀ ayé mi báyìí o? Ìyá Fẹ́mi, ẹ ǹlẹ́ o, ẹ wọlé, ẹ ra. Èmi náà sì ń jáde lọ ní o, wọn mọ̀ pé n ó pàdé yín rárá. Fẹ́mi, ṣé dáadáa ni? Ẹ ǹlẹ́, ẹ wá jó láàrin.
Bàbá, ẹ má jẹ́ ká jókòó. Bàbá, ẹ jọ̀ọ́, báwo ni ọ̀rọ̀ wa?
Lórí ọ̀rọ̀ ètùtù lẹ̀ ń béèrè sí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ wo, a pè lóṣù, ó laronú o, igun kọ́ Àkàlà pàápàá kọ̀, kódà kò dóde ọ̀run gúregúre.
Bẹ́ẹ̀ ni.
Kí ni wọ́n kọ ọkọ̀ tó ń sọ? Kí ni wọ́n sọ?
Kò yé mi náà. Ẹ wo bàbá, ẹ dákun, kò yé mi. Wọ́n kọ́ bíi ti báwo.
N tí mò ń sọ ni pé ètùtù náà gbà. Àwọn onílẹ̀ kọ̀, wọ́n kọ̀ sí lọ́wọ́ o.
Wọn ò gbà.
Wọn ò gbà o.
Bàbá, wọn ò ṣe ní gbà. Ó yẹ kán tẹ́wọ́ báyìí kán gbà ni.
Ó yẹ kí wọn ó gbà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ńgbà tí wọ́n sì wá kọ ẹ̀yìn ọmọ pé ó nídìí nù.
Ah, kí ni díẹ̀?
Ọ̀rọ̀ òun kọjá báwa ṣe rò ní o. Wọ́n kọ̀, wọn ò gbà o. Wọ́n kọ̀, wọn ò gbà o.
Ah, ẹ bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá, kí wà ní ṣíṣe báyìí? Ẹ jọ̀ọ́.
Ẹ ń dábàá béèrè nù. Ẹ sì wá ní kí ló dé tí wọ́n fi kọ́.
Ah, ẹ má bínú, ara ọmọ ló ta mí bàbá.
Ṣe rí ọ̀nà kan tèmi mọ̀ tó jẹ́ ọ̀nà àbáyọ tó ṣe wípé bẹ́ẹ̀ bá mọ bẹ́ẹ̀ ṣe rìn. Ìní tá a bá lè rí àwọn tí wọ́n pilẹ̀ iṣẹ́ yìí láì ṣe pé a bá rí wọn, èmi mọ̀ tá a lè ṣe sí o.
Àsìnà ẹni tí wọ́n àwọn àti dáàdi ń jọ close, àsìtọ́ jọ close gan.
Tí wọ́n súnmọ́ra wọn, bá a bá ti lè rẹ́nu tààrùn.
Èyí ò lè ṣeé ṣe. Ṣe rí kí bàbá mi tó kú, ọmọ kékeré ni mí. Èmi rèé, mo ti dàgbà, ṣé bí ọmọ àkọ́bí mi náà lélẹ́yìí. Ọjọ́ ti pẹ́. Ibo mo tá fẹ́ rẹ́ni tí òun àti bàbá mi jọ ṣe kékeré àbí tó mọ̀ nípa bàbá mi?
Bí tẹ́ ti lọ sọ̀rọ̀ yín fẹ́ lòmínú, tó bá ṣe pé ẹ bá lè rìn, tẹ́ ẹ bá tiẹ̀ mẹ́nìkan, àgbà kì í tán lórílẹ̀, bẹ́ẹ̀ bá tán pínpín rẹ̀ dáadáa, ẹ rí àwọn tí wọ́n jọ ṣe kékeré rí. Bẹ́ẹ̀ bá ti wá rèyùn, ẹ fi tó kù lẹ́fẹ̀ẹ́ mi.
Ah, mo máa dáràn. Ibo mo tá fẹ́ rí wọn báyìí?
Ìyún ní kẹ́ ẹ lọ rèé ṣe àtọ́nà rẹ̀.
Manager, mo mọ̀ pé ẹ lè rántí mi mọ́. Èmi ni Tókẹ́, ọmọ Àdìgún alápàlà, ará ọba.
Irọ́ ni o. Tókẹ́?
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọ̀gá mi, ìwọ ni ìkùjọ mẹ́ta.
Ẹ rà sá, ọjọ́ kan pẹ̀lú sá.
Inú mi máa dùn láti rí ẹ. Ojú tó rí ẹ gbó o. Mo rí ẹ gbẹ̀yìn nígbà tó wà ní primary school. Pẹ̀lẹ́, ṣé ò sí mo rí ẹ?
Ẹ kó má bàa sí náà la ṣe wá rí yín sá. Ṣé rẹ ni tó jókòó ẹ? Ọmọ bíbí inú mi ni, kódà àkọ́bí mi ni. Iṣẹ́ orin tó ra wọlé ló gbé wa dọ́dọ̀ yín.
Ọmọ yìí ń kọrin.
Bẹ́ẹ̀ni, ń kọrin. Orin tí ń kọ gan ló jẹ́ ká tẹ̀ kó tó di pa débi.
Bá ti máa kọrin. Ìbárẹ́ Àdìgún ará ọba. Ẹ̀yin èèyàn mi, mi ò rò bóyá ẹ ṣàkíyèsí kinní kan tó ṣẹlẹ̀ ní òde tá a ti ń bọ̀ lẹ́nu. Ẹ rí pé àwọn èèyàn fẹ́ràn wa gan. Ẹ rí bó ṣe ń lọ bá olóbùrò, gbogbo olóbùrò ṣe ń kọrin, bó ṣe ń gbé ní báyìí, wọ́n á tún forí lù lórí báyìí pé olóbùrò tàyàn wá ń kọ́. Mo tẹ̀lé tí wọ́n á tún náwó fáyàn lápò pé owó àmúlọ lélẹ́yìí. Ìyẹn túmọ̀ sí pé ọjọ́ ọ̀la ẹgbẹ́ wa yìí ó dà. Ṣe wá rí ní tó ṣẹlẹ̀ rèé, ẹ̀yin èèyàn mi? Gbogbo alájọ rí pé àpáwó ń tààrò àwọn èèyàn tààrò àárín wọn náwó gidi lágbo. Ṣùgbọ́n ọ̀gá gẹ́gẹ́ bí ọ̀gá gidi, ṣàwọn kó lè ta lọ lọ́sẹ̀ tó kọjá, ẹnikẹ́ni ò gbà kọ́bọ̀, kò dẹ̀ sí ní tó fà. Gbogbo alájọ rí pé àpáwó owó oníṣègùn ìpẹ́. Kódà ọ̀gá ṣẹ̀ṣẹ̀ ló tó lọ wá owó níbòmíì, wọ́n fi san owó oníṣẹ́ yẹn tán ni. Wọ́n tún wá wò pé èrè owó ta tó palẹ̀ ní náà o kò tún yọ owó oníṣẹ́. Ọ̀gá ní rárá, àfi kí oníkálukú wa ká mú owó lọlé.
Mọ́níjà, ọ̀pọ̀ òrùka gbọ̀n. Sẹ́ni gbà ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó jẹ́ pé. Nísì bí wọ́n ti ń ké pariwo lé wa lórí ní lágbo, bí wọ́n ti ń forí lù ń lórí, tí wọ́n ń sanwó fáwọn èèyàn, tí wọ́n ń ṣe, tí wọ́n ń pàtẹ́wọ́ ọ̀hún, mo ti mọ̀ pé ń bá kan bọ̀ nù. Sáà ṣẹ̀ṣẹ̀ lọ sí é ni, ẹ dákun ẹ jọ̀ọ́.
Àwọn olóògùn bá ṣe bẹ́ẹ̀.
Ẹ ǹlẹ́ bàbá o, mo ti jíṣẹ́ fún wọn, wọ́n ti ń bọ̀.
Ọ̀là ò ṣe ẹ wá mọ́mí ẹ̀ ń kọ́.
Àmọ́ mi wà, ẹ kú kalẹ̀ sà.
Ọmọ ẹ̀ ni.
Bọ̀dà.
Àdìsá Àdìsá.
Bọ̀dà Ajíbádé.
Àdìsá Àdìsá.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹsẹ̀ mi. Láti ìgbà tá a ti sọdún sùn. Ó ń lọ bí òṣùpá bí ọdún bíi mélòó kan báyìí nísìnyí o. Ehun tẹ́ ẹ mọ́ ń ṣiṣẹ́ fi ń sẹ̀mí nù.
Ohun tó fẹ́ gbé mi wọ́dọ̀ ẹ̀ tí wàá gbé mi wá
Ẹ o ti dá ọ̀dà mi. Ẹ kú kalẹ̀ sí. Bàbá ẹ lẹ̀ sà. Adúpẹ́ o.
Mi ò mọ̀ bóyá o mojú yìí.
N ò fi bẹ́ẹ̀ lérò, ọjọ́ ti pẹ́.
Kò yẹ wọn ò yẹ lẹ́ni tó yẹ kéèyàn ṣe máa júwe. Ìyẹn gan ló gbé wa débi. Ní ọdún kan báyìí ń lọ bí ọdún 7, mo wá ṣọdún oṣù náà ni. Èmi àti ẹ wá wà nínú pálọ̀ ẹ. Nígbà tí èmi àti ẹ ń sọ̀rọ̀, ó kàn sọ̀rọ̀ kan bí àpárá pé Àjàgùnmalè olórin ìgbà yẹn tó torúkọ wọn pariwo, onídàádì ẹ ló ṣiṣẹ́ kan fún wọn, olórin ló jẹ́ korúkọ wọn.
Iṣẹ́ àwọn àgbààgbà mẹ́ta nu.
Bó ṣe sọ gbogbo yẹn nìyẹn.
Iṣẹ́ ńlá mà ní àgbààgbà mẹ́ta ló mọ̀ díẹ̀ ta lórí ta mẹ́ta. Iṣẹ́ ńlá mọ̀ ni.
Iṣẹ́ ńlá ni mo wá fẹ́ ká ṣe fún wọn.
Fáwọn.
Àwọn náìsì gan sórí bó ṣe ń wò wọ́n yìí, ọ̀la wọn ni mo fi ń mí. Gbogbo ìgbà tí mi ò wálé ọdún yẹn, play la máa ń lọ, ṣùgbọ́n bó ṣe mo rin kọ́ tó láyé, àwọn èèyàn ò mọ̀ wọ́n, wọ́n dẹ̀ lóhùn bá mi ràn wọ́n lọ́wọ́.
Ó dáa, ẹ̀yin kò sí wàhálà, bó wa náà ṣe fẹ́ sí gan.
Bá a ṣe fẹ́ sí báwo? Kíákíá la fẹ́. Ní tó bá ti yá kan kì í pẹ́ mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ti bá mi ṣe gẹ́gẹ́ bí iṣẹ́. Ó ti ròyìn yín fún mi, ó ròyìn bàbá náà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni àǹfààní pé a ní ohùn, amórin kọ, alórin lẹ̀ rẹpẹtẹ, onílù wà, elégbè wà, ṣùgbọ́n ayé ò mọ̀ wá.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tó ẹ bá sọ pé ká máa lọ nísìn, kò sí tí mò ń ṣe, ó ti yá nìyẹn.
Ẹ̀yin ó dá ẹ mọ̀ tá a ṣe, èmi ó gbé ìgbésẹ̀ látàkókò yìí báyìí, torí pé ìgbésẹ̀ wọn ọ̀nà oko kan lálọ́ o. Ẹ̀yin bá ti wá gbé ìgbésẹ̀ tán, èmi ò rí bọ̀dá Ajíbádé. N bá ti rí bọ̀dá Ajíbádé, bọ̀dá Ajíbádé ó rẹ̀yìn, á wà mọ ohun tá a ṣe ń parẹ́ bókìkí yóò nìkan òun ẹ fi yún lẹ̀.
Àkànní Ajíbádé, wàhálà rẹ̀ yìí pọ̀, wàá máa lọlé.
Ìyá, ẹ má jẹ́ kí n lọ lé. Tí n bá ṣe wàhálà jù yìí lọ, torí ẹni tó wà lákàtà yìí ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣe mọ̀ pé ó di jẹjẹ tó ti wà lọ́dọ̀ yín bí tí ẹ̀ ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ wọn? Ẹ jọ̀ọ́, kí ló ń bò lọ̀rọ̀ wọn dé dúró? Ẹ tiẹ̀ jẹ́ kí n gbọ́ ohun tó ń ṣẹlẹ̀.
Àdìgún, o fẹ́ mọ ibi tọ́rọ̀ ẹ̀ dé dúró. Gbogbo ipá wa la ti sà, gbogbo agbára tá a ní la ti lò pé kí a lè ṣe kí Àdìgún máa kọrin, kí òkìkí rẹ̀ máa kú làwọ̀, kí ó máa kọrin lọ́tún, kí ó máa kọrin lósì. Àmọ́ àkọsẹ̀jayé Àdìgún ò rọ̀ mọ́. Èyí la sọ fún Àdìgún, ló bá ní pẹ́rẹ́ òun ò ní gbà. Àmọ́ o, ìran kẹta Àdìgún ni yóò kọrin là, tí yóò kọrin já ayé já ọ̀run, tí ó máa gbé òkìkí Àdìgún gangan jáde, torí pé ẹlẹ́mìí gígùn ni Àdìgún. Èyí la sọ fàdìgún, ló bá ní pẹ́rẹ́ òun ò lè gbà, àfi ká lọ gba ògo ìran kẹta yẹn wá, ká wá gbé fún òun. Kò ṣòro láti ṣe fún wa. Àmọ́ mo wá ṣèkìlọ̀ fún Àdìgún pé tí a bá wá gba ògo yẹn, ìrankíran ẹnikẹ́ni nínú ìran Àdìgún kò gbọ́dọ̀ kọrin mọ́.
Ẹ ìyá, tí n bá gbọ́ yín dáadáa, tí mo dẹ̀ gbọ́ yín yékéyéké, ó ṣeé ṣe fún yín láti gba ògo ìran kẹta wá fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ewu kan tó wà ń bẹ̀ ni wípé ìkankan nínú ìran wọn ò gbọ́dọ̀ kọrin.
Rárá.
Ẹ̀yin ìyá, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ṣe fún wọn. Tó bá ti jẹ́ pé tí wọ́n sọ pé àwọn fẹ́ nìyí, ṣé báwọn náà sọ pé àwọn fẹ́, ẹ ṣe fún wọn. Ṣé wàá rí ìkìlọ̀ tó wà ń bẹ̀? Lèmi àti wọn a máa lu aago ẹ̀sìn tí àwọn ẹbí wọn pé ẹnikẹ́ni inú yín ò gbọ́dọ̀ gbégbá orin o, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kọrin. Mo dẹ̀ fi ń dá yín lójú pé ẹnikẹ́ni ò ní kọrin. Ẹni tí mo fẹ́ràn ni.
Akọni, ká ṣe fún un kó lo ògo ọmọ ọmọ ẹ̀ mọ́gbà. Ká ṣe fún un.
Ẹ ṣe fún un.
Akọni, ó ti ṣe é ṣe. Ẹ Akọni, wá máa lọlé báyìí.
Ẹ jẹ́ bá ti ní kí n máa lọ.
Máa lọlé.
Ìjọ wo ni kí n padà wá mú un?
Ah, ah.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀gá, mo rò nǹkan kan pé ń sìn tí àti ṣiṣẹ́ yẹn tó ń sìn lọ́kàn ti balẹ̀.
Kí ni nǹkan náà?
Wọ́n á wò pé báwo la ṣe fẹ́ mọ nǹkan tó wà lọ́kàn àwọn èèyàn sí wa? Ṣé wọ́n fẹ́ràn wa ni? Ṣé wọn ò fẹ́ tì wa ni? Ìyẹn ni wọ́n á wò pé kí wọ́n á wò pé ká wá nǹkan kan tá a lè fi mọ̀.
Ó dẹ̀ ró dáadáa o. A gbọ́ tí wọn. Bóyá wọ́n fẹ́ wa ní o, bọ́n fẹ́ wa ní o, à á mèrò ọkàn sí wọn. Ibi tó bá kù sí, Àwa náà á lè ṣàtúnṣe bẹ̀.
Ẹ ti gẹ̀ẹ́tì. Ah, ọ̀gá mi, ẹ máa ń tètè ń gẹ̀ẹ́tì mi.
Adigun ni, Adigun ni.
Mo jẹ́rìí. Nǹkan tó máa ń wò ni pé kí lẹ rò pé a lè ṣe tí a lè fi pe àwọn èèyàn sí bí àpèjẹ.
Ah, Tókẹ́, pẹ̀lẹ́, káàbọ̀. Ǹlẹ́. O ti jẹun, kí ló wí?
Ẹ ó ní kò sí wàhálà, pọ́wọ́ yín ló kù sí.
Fọwọ́ mi ló kù sí. Gbà ló ń tiẹ̀.
Ló yá.
Ó ti gbọ́. Tó kẹ́ wá. Wá ìwọ́dà ẹ wá o, Ọlọ́run máa kọ́ ọmọ fọlọ́. Ojoojúmọ́ ni wọ́n ti ẹ̀dẹ̀ ń tóbi sí i. Tó kẹ́ tó kẹ́.
Akílódé ẹ ẹ ah manager.
Ọ̀gá, mò ń kí ni.
Ṣé o ṣẹ̀ṣẹ̀ rí kó tóbi ní ẹni tó ń rí lójoojúmọ́?
Ojoojúmọ́ kọ́ ọ̀gá, ìjẹrin ni mo rí gbẹ̀yìn.
Ló wá ṣẹ̀ṣẹ̀ rí pé ó ń sanra sí i.
Ó tún yàtọ̀.
Ìrìn àjò ẹ yé mi, máa lọ́n tiẹ̀ mọ́. Máa lọ, máa lọ.
Ọ̀gá, ẹ jẹ́ kọ́ mọ̀ kí mi dáadáa.
Gbẹ́dùn ẹ dákẹ́, manager. Ìrìn àjò ẹ yé mi.
Òwe tó bọ̀rọ̀ yín mi kò ju wípé apani ò fẹ́ kọ́ múdà kọjá wájú.
Ẹ mo gbà bẹ́ẹ̀, má mú dà kọjá wájú mi. Èmi.
Ọ̀gá, ẹ ká fi ọ̀rọ̀ tó kẹlẹ̀.
So ohun tí mo sọ ni pé ká sọ pé à ń ṣe ayẹyẹ ọdún 10 tá a dá band wa sílẹ̀.
Ìyẹn ṣe é gbọ́ létí, àwa pé àwọn èèyàn ńlá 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 ńlá, àwa la máa gba bí tá a ti máa ṣeré àgbárin iṣẹ́. Ṣé tá a bá fi máa ṣeré yẹn tán, a máa mọ irú àtọkọ sí wa.
Ọkàn mi sọ pé àti ẹ̀ a máa rérò sí ni.
Wọ́n máa gbọ́ kí ni
Oríṣiríṣi nǹkan táwọn sọ.
Rò nípa wa.
Ó dáa ni o, kò dáa ni o, àmọ́ bí tá a kù sí.
Ẹja ṣé mo ráwọn èèyàn lórí ìkúnlẹ̀?
Àwọn dà, mi ò ríyàn mi lẹ́yìn ẹ̀yin àti.
Bá wọn bẹ̀bẹ̀ kọ́gà yín mo dìde jó.
Manager, Nǹkan tí mo pè é fún gan náà ni ọ̀rọ̀ wọn kinní wọ̀nyí ni mo pè é fún. Bí mo ṣe rí wọn nìyẹn tí ìyá ìwà ń bẹ̀bẹ̀ fún wọn, wá ní igi kan ò lè dágbó ṣe, ìmọ̀ràn ẹnìkan kò jọ bọ̀rọ̀bọ̀rọ̀, àfi tí mánéjà mi bá dé. Wọ́n ló ti dé yìí.
Ẹ ṣé ọ̀gá. So ọbẹ̀ tútù tán, Ádámù tí ń fẹ́ wá bò lá.
Ó tiẹ̀ mọ tó ṣẹlẹ̀ yìí, nítorí rò lọ́kàn ò dáa.
Bẹ́ẹ̀ni.
Kówókówó àràbà ni.
Kó àràbà òwò mojú wá Ọ̀gá mi.
tìrókò wọn.
Ṣe rí.
Ẹ má lè gbà yín, kò tí ẹ sì ń tẹ́ fẹ́ fi kún. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe lọ lírú mi ṣe lọ, ẹgbẹ́ ìyàfọ́ inú yà wá dùn, ẹ má lọ lé yín.
Àwọn mánéjà má ṣe bẹ́ẹ̀. Àwò àwọn fọpẹ́ ẹrù dẹ́rù bá ní ẹ má ṣe yẹn.
Ọlá ìyàwó ọ̀gá lè jẹ́ o, àmọ́ kọ́ndíṣọ́n wà mẹ́ẹ̀.
Sọ̀rọ̀ tó bá sọ lábẹ́ gé.
Ẹ máa lọ plé mẹ́fà láì gbà kọ́bọ̀ ó tẹ́ lọ.
Ó ti dá bẹ́ẹ̀. Ó ti dá bẹ́ẹ̀.
Wọ́n kí lè faramọ́ kò dáa tó. Odidi play mẹ́fà tí wọ́n lẹ́bi ńlé lọ́mọ ńlé. Àdìgún, mo bá wọn bẹ̀bẹ̀ sí méjì, àwọn mánéjà méjì ti tó.
Ẹ jẹ́ kí n dá sí mi ta dé yìí. Mo máa ṣàánú, mo ṣàánú ìyàwó, mo ṣàánú ọmọ yín o. Mánéjà, jẹ́ kán lọ sí play mẹ́ta láì gbowó. O ti gbọ́, lẹ́yìn play mẹ́ta ká máa san. Àmọ́ o, mò ń wò yín o. Tí n bá gbọ́ mọ̀nàmọ́ná yín láàrin oṣù mẹ́ta, oṣù mẹ́ta kìtẹ̀ ni, láàrin oṣù kan, ẹ mọ̀ pé ti lọ tèfètèfè láéláé nìyẹn. Alọ rámirámi lọ̀rọ̀ yín dà.
Ṣó tẹ́
Ti gbọ́.
Afaramọ́, afaramọ́.
Ṣé ẹ rí play mẹ́tẹ̀ẹ̀ta yẹn, a máa yọ owó yín, èmi máa kó lọ lé ní o. Ẹ wò mí dáadáa o, èmi ni kò sí máa náwó yín, kò sí
Nǹkan tó bá ṣe ni, nǹkan tó bá ṣe la
Torí nígbà tí mò ń jìyà, ibo lẹ́yìn wà? Madam, ṣé yẹn tẹ́ yín lọ́rùn?
Afara ti faramọ́.
Bẹ́ẹ̀ tí ẹ faramọ́.
Ẹ jókòó, ẹ náà ti dára wa.
Erin kì í fọkọ́ mọ́nu ẹ̀fọ́ ẹ̀tẹ́ tí ẹ gbọ́. Mo ti dàgbà ọ̀jẹ̀ nínú aláré. Òòṣà ńlá ni mi o, èmi ò ṣe rọ́tí sẹ́yìn, àwa ni bàbá nínú aláré. Koríko tẹ́rin bá ti tẹ̀, ó dájú kò tún gbérí mọ́ o. Àwa ni bàbá nínú aláré. Ògìdán Ló làjù lọ́ba ẹranko nínú igbó. Àwa máa lọ́ba nínú aláré. Ta ló jẹ́ pé náà wojú ẹkùn láì ṣàwò? Àfọmọ́ tó bá fẹ́ lọ pápá bòrà. Àwa lànà lónìí, àwa ní lọ́jọ́ gbogbo. Àsìkò wa máa rí ẹ̀jẹ̀ àjẹpẹ́. Àgbẹ̀ tó ń gbèrè lọ pàdé olókun, má gbèrè lọ pàdé olókun mọ́. Ọ̀dọ̀ èmi Àdìgún ní gbèrè wá. Àlùkò tó ń gbèrè lọ pàdé ọlọ́ṣà, má gbèrè pàdé ọlọ́ṣà mọ́ o. Ọ̀dọ̀ èmi Àdìgún ní gbèrè wá. Tóra Fèmí àfèmí èmi nìkan ṣo. Ire wájú ire ẹ̀yìn ẹ wá mi wá. Ire gúúsù ire àríwá ẹ̀dà gìrìgìrì kẹwàá jẹ́ mi o. Torí rìn kì í kan kọ́mọnú ẹ̀fọ́ o. Mo ti dàgbà ọjẹ́ nínú alárè. Ẹ wálé ìṣọ̀wọ́ onílùú mi, ẹ wálé bámbám. Mo fákàwọ́ sẹ̀mọ̀rí tó ń ná mi lówó. Gbogbo yín ò ní kábàámọ̀, ẹ ò ní kàgbákò táyé ó fi tọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́. Ó ṣe gan Káyọ̀dé Akíndínà mi o. Tiwa ní í ṣe èèyàn dáre ọmọ àgbéjó. Bámi tọ́jú Ṣẹ́gun ọmọ Ògúngbè tiwa ni o. Èèyàn ló kún mọ́nù rádìkà mi ní ààrẹ jam. Gbogbo yín mo kí ọmọ bọ́lọ́mọ pé láńdọ́mà. Bámi tọ́jú Àwílà Kazeem Cosmos èèyàn Sìgónà gbogbo yín pátápátá ni mo kí. Àwọn ọlọ́dìgì àlọ́yè mo kó tó di ńlá. Igi àlọ́yè ò ní wó ẹ̀ṣá mi. Àwọn ọlọ́dìgì àlọ́yè mú kó tó di ńlá. Igi àlọ́yè ò ní wó ẹ̀ṣá mi.
Àtúnṣe dúpẹ́ orúkọ táwọn wí bá dé, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní dùn, àfi bí ẹni pé ọ̀gá mi nìkan ni eléré tó wà ń lu yìí. Ṣùgbọ́n ẹ̀ṣá mọ̀ làbá bẹ̀rẹ̀ àyọ̀pọ̀. Ọ̀gá ti jáde sáré. Ọ̀gá mi.
The manager.
Ìzà.
Ìwọ tún ni.
Òun ni.
Ṣàlàáfíà ni. Pẹ̀lẹ́, ṣé o wà dáadáa? The manager, ṣé o ti lọ síbi tí mo rán ẹ?
Rárá o. Sẹ́ni mo jáde nínú yàrá ilé ẹ̀kan yẹn tí mo ní kí n máa lọ ibi tí mo ti pàdé ẹ̀rọ. Ọmọ ìkẹ́ ó ṣe kókó sí mi. Mo wá kọ́kọ́ lọ dá lóhùn, mo lọ fún lẹ́tọ̀ọ́ ẹ̀.
Ó ga ò, mo rò pé ó ti lọ ti dé ni.
Ẹ kò tẹ̀ máa lọ́sẹ̀ náà bìnrin.
Ọmọ yìí máa pẹ́ lọ́wọ́ ẹ̀, manager.
Ọ̀gá ó mèrè ṣe gan ni. Ọ̀gá mi kì í yẹ̀rà tí ó bá lọ́mọ nínú. Mo tún jẹ́ kí n pẹ́ ń bẹ̀ nìyẹn. Ẹni kan nà ọmọ ìsàn pẹ̀pẹ̀.
Jẹ́ ń gbọ́ṣẹ́ wò.
Irọ́ o, ohun yìí.
Ohun yìí.
Ẹ ṣé sà.
Lókè.
Ẹ ṣé sà.
Ṣé o gbọ́n tó gà sọ? Ọ̀nà wọn fẹ́ gbọ́ṣẹ́ wò.
Kò sí wàhálà, ẹ ṣáà lè tì mí síbi tí ò dáa. Ẹ dẹ̀ mọ̀ pé ilẹ̀ máa ń sọ gbogbo ìgbà kọ́lá bàbá lẹ fi mí.
Bọ̀ ó ti sáré yẹ ẹ̀ láti ó ti sáré.
Kí ló ṣe
ẹ̀ ló ṣẹlẹ̀ rí. Anyway, ọ̀gá mi ni ọ̀la wọn ni mo fi ń mí. Wọ́n wá ní àwọn náà fẹ́ débẹ̀ jọ. Ìmọ̀ràn kan tí màá fún ẹ ni pé bó ṣe ń ṣe sí mi yẹn gangan tí mo fi joyè Akíntọ́lá takú bẹ́ẹ̀ ni kó bá mi pẹ́.
Sórí bó ṣe ń ròyìn ẹ̀ yẹn, jẹ́ kémi náà ròyìn fún un náà.
Ọ̀gá mi!
Ẹ ṣé sà.
Ọ̀gá, ẹ jẹ́ kí n máa lọ kó dúró tì yín.
Kó má wulẹ̀ dúró, lọ sí yàrá lọ dúró tì mí bẹ̀.
Ọ̀dọ̀ mi yẹn náà ni o. Ọkùnrin tẹ̀ tí ó ti tún bẹ̀ tẹ̀ náà fún ọ.
Ẹ ṣé o.
Ọ̀gá ọ̀gá. Àyọ̀pọ̀lọ́ tí mò ń sọ yìí, ìjà kékeré kan wáyé láàrin mi àtọ̀gá mi lórí obìnrin. Eré àwọn Gbàdàmọ́sí tá a fẹ́ lọ ní ọjọ́ Sátidé, òǹkọ́ládé máa lọ. Àwọn Akínyẹlé ti gbére wá. Nígbà tó dẹ̀ ti bọ́ síjọ́ kan náà, máa wò pé àwọn Akínyẹlé yẹn, ọmọ ìpínyàn pàtàkì ni wọ́n láàrin ìlú.
A máa rówó pa ń bẹ̀ ju ọ̀dọ̀ àwọn gbàdá lọ. Mo ti ní káwọn yẹn lọ pélére mi.
Ah, òótọ́ ni, ibi tó bá fẹ́ ká lọ náà la máa lọ. Èmi ti mọ̀ wípé àwọn Gbàdàmọ́sí òde wọn ò lè ṣe ṣọ́mṣọ́m bíi tàwọn Akínyẹlé tó sọ yẹn. Àwọn èèyàn lára máa ń wá sóde Akínyẹlé dáadáa. Ah, ó ti dà, àmọ́ ká má purọ́, ìwọ náà láìkì tó wà ó láìkì owó.
Ọ̀gá tó lè tí ní.
Tó ní ta ni?
Ọlọ́run.
Ó dàbí tèmi lẹ̀.
Ọ̀gá mi.
Máníjà tí ẹ̀dùn náà, ọmọ tí máa ń sábà rí pẹ̀lú ẹ̀yìn kọ́, Adébímpé àbí Ọlábímpé?
Ọlábímpé.
Ọmọ yẹn kọ́?
Ó wà, ó sì wà, ó sì wà.
Ṣàlàáfíà ló wà. Ètò wà lórí ẹni Olúwa ní fi ṣe bá ṣe máa ń ṣe yẹn.
Ah, ọ̀gá, eléyìí ò ṣe é yọ síra wọn.
Bá ṣe máa ń ṣe ni, bá ṣe máa ń ṣe nìyẹn o.
Yes, mi ò jiyàn pé bẹ́ẹ̀ kọ́ la ṣe máa ń ṣe sá, ṣùgbọ́n eléyìí ò ní ṣe é ṣe bẹ́ẹ̀ torí pé mo fẹ́ fẹ́ eléyìí sílé gangan ni. Tẹ́ ẹ bá rí mi.
Ó fẹ́ ṣe kí ni?
Fẹ́ fẹ́ sílé ni, so kò lè lọ ní bá a ṣe ń yọ síra wọn yẹn.
Máníjà, ó máa lọ, ó máa lọ. Kí ló fún ẹ ní ìdánilójú wípé àwọn tí mo fún ẹ yẹn pé mi fẹ́ fẹ́ wọn? Èmi náà ń parẹ́ lọ́kàn ara mi pé mi ò fẹ́ wọn mọ́ ni. Tí n bá ti ní pé mo fẹ́ fẹ́ wọn báyìí, tó bá ti lo nídìí ẹ̀ báyìí, màá ya parẹ́ pé mi ò fẹ́ mọ́ o. Ìwọ náà parẹ́ lọ́kàn ara ẹ̀.
Ọ̀gá, eléyìí ti kọjá level tí mo lè yọ. Ìdí ni pé kò sígbà tẹ sọ ẹ́fà sọ fún mi pé ọmọ ìmọ̀ fẹ́ fẹ́ sílé.
Ó máa ṣe é ṣe.
No, ẹ̀yin dẹ̀ ti fẹ́ yàwó, èmi ò tí ì fẹ́. Ọ̀gá, ẹ jẹ́ n fẹ́.
Mi ò ní láti sọ fún ẹ pọ́mọ yìí mo fẹ́ fẹ́. Òun wọ ni wọ́n sọ fún mi.
Ẹ á, ọ̀gá kò lè lọ.
Ó máa lọ. Ó máa lọ.
Á, ibi tá a bá dé kò lè lọ, ọ̀gá.
Akànní, ó máa lọ, ó tiẹ̀ ti lọ.
Ọ̀gá. Ọ̀gá máa rúdù sí yín o. Àmì láìkẹ́ èmi náà ń ṣe ọmọdé náà dẹ̀ má mi sọ̀rọ̀ báyìí. Ah,
Àwọ̀ ọ̀gá ẹ̀ ni mo jẹ́ ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò.
Adigun kò lè work.
Èmi Àdìgún, ó máa lárúkọ mọ́ mi lórí nìyẹn.
Àjọpọ̀ àfúnra wa ni. Mo dárúkọ yín náà. Ah, ọ̀gá, tí ẹ bá ń pọ́n ilẹ̀ máa pọ́n mi lé. Ẹ lè jù mí lọ́lọ́jọ́ orí ọ̀gá. Níbi tẹ́ ẹ dé dúró lé ní èmi àtọ́lọ́hún ni ọ̀gá. Ẹ má yẹ kí n sinmi gún.
Ọgọ́ ló wà lẹ́yìn mi, Ọlọ́run ló wà lẹ́yìn mi.
Ọ̀gá, igi tèmi ló wà lẹ́yìn ọgbà yín lọ́gbà yín fi dúró.
Bó owó dànù, àìmọye igi ló dúró lọ́tùn ló sì ní ṣánṣánṣánṣán báyìí. Bẹ́ẹ̀ ni, kò lè affect mi, àwọn igi pọ̀.
Ọ̀gá, tí n bá wọ́n máa fẹ́ tì í. Ọ̀gá máa fẹ́. Pé a kó pàdé kó tó di pé ọ̀gá dé. Mo ní nǹkan kan tí mo fẹ́ kí gbogbo yín gbọ́ ń sìn o. Ṣe rí òde tá à ń lọ Sátidé, a máa bẹ̀rẹ̀ láti òde tá à ń lọ yìí. Ìdí ni pé bẹ́ẹ̀ yẹn ṣe máa ń sábà sáré jọ ẹgbẹ́ máa dé play oúnjẹ lè máa kọ́kọ́ máa béèrè àtọ̀ tí yẹn. Mi ò fẹ́ mọ́. Ó dẹ̀yìn ìgbà tá a bá parí eré ká tó ṣe jẹun ká tó ṣe mutí. Mo ti bẹ̀rẹ̀ yẹn láti ìsìn lọ́kẹ́ gbọ́ lọ.
Mánéjà, ẹ kó kunú la fi ń gbé tìta. Sẹ́mi pé bẹ́ẹ̀ yẹn ò bá jẹun, kò sí ìfun tẹ́yìn ó fi gbèrín tí orin ó dùn ni.
Jẹun wá láti ilé.
Mọ́níjà, ẹ ti ẹ̀dùn ṣe é rọ́rọ̀ ọtí wa gangan. Bá a bá ti gbọ́ tí wa kó tó di pé a bẹ̀rẹ̀ eré, bá a bá parí eré, wọn ò ní fún wa lọ́tí mọ́ o.
Láì mọ̀ jẹ àìmọ̀ ìtàn ti ṣe bẹ́ẹ̀ fún wa.
A máa gbà, máa gbé sẹ́yìn stage, mo máa gbẹ́sẹ̀ lé báyìí ni, máa gbẹ́sẹ̀ lé tá a máa fi parí eré. So kò sẹ́ni tó gbọ́dọ̀ fọkàn. Ó sì yé yín, òfin tuntun ni òun.
Ọ̀gá.
Ọ̀gá, ẹ káàbọ̀.
Kí ni wọ́n ń jókòó ṣe ń bí?
Àyè mi ni mo wà sá.
Bọ́ sọ́dọ̀ àwọn ará ẹ̀ lọ́hùn. Àjọ máa jókòó pọ̀ tó ń fàrífín náà nìyẹn. Sọ́hún.
Ẹ ǹlẹ́ ọ̀gá, ẹ kú rìn.
Ẹ kú iṣẹ́. Ẹ ǹlẹ́. Ìpàdé ìní ò ní pẹ́ rárá, kò ní pẹ́ rárá. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé iṣẹ́ wọn pé téèyàn bá ti ń jẹun oúnjẹ kan náà ń gbogbo ìgbà, ó ṣeé ṣe kó máa rún nú. Tó bá dẹ̀ ń rún nú yẹn, nǹkan tó máa wá ni pé kó wá àtúnṣe sọ̀rọ̀ ààrẹ tínú yẹn fi ní rún mọ́. Bóyá kó máa jẹ àmàlà ni o, àbí bóyá kó máa jẹ iyán ni o, àbí láfún ni o, àbí nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn ni kó máa jẹ. Mo fẹ́ ká yí ìgbà padà ká lè ní lọ síwájú. Mo fẹ́ wò bóyá igi ọgbà tó ń lérí pé òun ni igi ọgbà, tí igi yẹn bá wó, bóyá mo lè dúró, bóyá mi ò lè dúró. Mo fẹ́ wò bẹ́ẹ̀. Ọkàn mi dẹ̀ balẹ̀ pé máa dúró. Mo fẹ́ iṣẹ́ gbogbo ẹgbẹ́ padà. Iṣẹ́ tó ní kálukú ń ṣe, mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, kí n fẹ́ lómi, kí n fẹ́ lómi lélẹ̀, kí n fẹ́ lómi lélẹ̀. Ṣùgbọ́n bí tí n máa bẹ̀rẹ̀ rí lẹ́nìí, ẹ fọkàn yín balẹ̀ o. Ó ní pé láti ìsín lọ, láti wákàtí yìí lọ, Ajíbádé Àkànní òun á kúrò nípò máníjà. Olóbùrò Ìwà bọ́ sípò manager.
Ẹ ọ̀gá, èmi manager, èmi mo di manager jẹ́ yìí. Ayọ̀ ayọ̀ ayọ̀, ọ̀rẹ́ mi di manager. Ẹ ṣeun, ẹ ṣeun ọ̀gá.
Ọ̀gá, ọ̀gá, èmi wò pé ìgbà wo lẹ ti ń rò ó.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n ló ní báńkì ni? Ṣé wọ́n ló ní group?
Kí n tiẹ̀ fẹ́ bá mi rò ó ni? Àbí sọkúsọ wo ló ń sọ? Mo lè ní kí ìwọ náà má jò mọ́. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ láti sìn lọ. Láti bá bàbá.
Ẹ wo bí, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀.
Ọ̀gá wa Àdìgún.
Tókẹ́, ọmọ mélòó ló bí?
Pẹ̀lú ògo Ọlọ́run, méjì náà ni mo bí.
Inú mi dùn. Ọlọ́run abá ìwò kan tó kù torí lè jù.
Ah, ah, manager, kí lẹ̀ ń sọ jáde lẹ́nu yìí? Pé kí ni? Ah, ẹ wo, ọmọ mi ò lè kú o. Ah, ẹ ṣe wọn máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí jáde. Ṣé ilé ní irú ọmọ yìí kẹgbà gbàdúrà mi kó kú ni?
Pé ó ti kọrin, ó sì kú báyìí.
Ẹ má sọ bẹ́ẹ̀, ọmọ mi ò ní kú, ọmọ mi ò ní kú lágbára Ọlọ́run.
Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀. Ẹ sì wàá múra yóò kú yóò kú, wàá mọ̀ ṣe bẹ́ẹ̀ kú ni. Ṣé ìyá mọ̀ torí agbọ́n lé kórè ìpagbọ́n oko? Nígbà tẹ́ ẹ bá lé ẹ fẹ́ torí ọlọ́fun gẹ̀dẹ̀gbẹ̀ dominu, ẹ mọ̀ pẹ́yìn pàápàá ẹ sọ̀wọ́n omi èyí ti rí kò lè kú o.
Àwo ìkànnì ẹ.
Lọ́nà wo?
Kí ló dé tó ń yín àgbàdo sẹ́yìn igbá nígbà tó mọ̀ pé nǹkan tó ti lè mú ọmọ ìkọrin ó máa kú?
Tí ìran kẹta yẹn bá wá padà lọ kọrin. Akọni, ikú ni o.
Mo mọ̀ pé yóò kú lóòótọ́, àmọ́ èmi rò wípé ọ̀nà àbáyọ lè wà lọ́dọ̀ yín ńlá fi wá.
Ṣé wàá rí ẹjọ́ mi kọ̀ tó ké ẹbí mi kọ̀, bàbá tó bí ẹ lọ́mọ tó jọ ga mi gangan ni. Àwọn ni wọ́n ń wá agbára lọ́nà kọ́nà ni wọ́n fi fagídí fa ìṣẹ̀dá àwọn ìran kẹta tó yẹ kó wúlò fún wọn. Òun náà ti lò mọ́gbà. Ṣé kí n má tàn ẹ́ jẹ? Ó ti bọ́ ọmọ yìí máa kú.
Mo ní kẹ́ ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ọmọ mi ò ní kú. Ẹ lè sọ pé kúkú kú sọ́jà bíi chicken ni.
Ẹ má yí gbàgbé sẹ́yìn gbà. Kò lè yé.
Mami, pẹ̀lú gbogbo nǹkan tí èmi àti ẹ̀ ti jọ gbọ́ yìí, mami, mo ti kọrin already. Mo ti dúró níwájú àwọn èèyàn tí mo ti kọrin fún. Mami, ẹ wojú mi, kí ló máa ṣẹlẹ̀ sí mi? Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ. Ẹ mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ fún mi pé mo máa kú.
Lágbára Ọlọ́run, ò ní kú.
Mami.
Ò ní kú ikú kankan bí kò ṣe yíyẹ.
Mami, má tọ̀ mí. Mi ò kí ṣe ọmọ kékeré. Ó túmọ̀ sí pé pẹ̀lú pé mo ti dẹ́jà, mo ti jẹ̀wọ̀. Sọ mo ṣe wáyé, mo máa padà kú.
Ọkọ, ọkọ, kú lágbára Ọlọ́run. Mi ò mọ Ọlọ́run ní májẹ̀mú pé màá fojú sunkún ọmọ.
Mami, mo ti jẹ́wọ́.
Àlọ́ ò ní kú sẹ́, Fẹ́mi ò ní kú. Lágbára Ọlọ́run, ìwọ ló máa sinmi, mi ò ní fojú sunkún ẹ̀. Ikú kankan ò ní pa ẹ̀. Lágbára Ọlọ́run, ò ní kú o. Ò ní lágbára Ọlọ́run, ìwọ ló máa sinmi, mi ò ní fojú sunkún ẹ̀. Ikú kankan ò ní pa ẹ̀. Lágbára Ọlọ́run, ò ní kú o. Ò ní kú kankan. Ò ní kú lágbára Ọlọ́run, Fẹ́mi. Màsùkú bá àdúrà ní ká máa gbà, àdúrà, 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 àdúrà.
Cut it off. Just cut it off. Ṣé o mọ show tí mò ń sọ ni? Show àwọn Cosmos ni, for crying out loud. It's big money. I cannot afford to lose that show. Mo mọ ọkọ tójú mi rí kí tó solicit fún show yẹn kó tó gbé fún wa. And you are here telling me that ìwọ ò ní lọ ṣe show kankan because of what? O ò lè render gbogbo effort mi useless now. Mo ń ṣiṣẹ́ bí ìwú bíbí tó lè máa yín ta bẹ́yẹn. You are here telling me that ìwọ ò lè ṣe show. It's not done. You are doing this show.
Fún mi, mo ti sọ fún ẹ láìmọye gbà wípé kó má máa raise the voice ẹ̀ on me. Kó kúrò ní Cosmos, kó bọ́ sí Simbona. Mo ní mo ò ní lọ. I'm putting my life online. Wọ́n sọ pé mo tẹ̀ ti dó síwájú èèyàn, mo ti kọrin. Ikú ńlá bàbá lórí mi. Tí n bá kó máa move on pẹ̀lú life ẹ. Ẹ fún mi láyọ̀, stop.
O ò lè kú. Kò sí nǹkan tó lè pa ẹ́.
We cannot afford to miss this one. Iṣẹ́ ìdílé, this is your career. O ò ní lóò ṣe wáyé tó wá sọ pé o ò ṣe, wọ́n máa fún wa lówó mbẹ̀. Then má gbàgbé pé tá a bá lose eléyìí, a máa lose more and more iṣẹ́. Kì í ṣe lè nìkan la máa lose o, so think about it very well. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, it's just a matter of time. Everything will be fine. I mean, well, I know, but wo ṣé ó kúkú mọ̀ kí mi gan ò dákẹ́ àdúrà. Day and night ni mò ń ṣàdúrà fún gbogbo ìgbà. Mo dẹ̀ tún máa ń lọ sí church. Gbogbo ìpèsè àdúrà tó ní kí n ṣe ni mò ń ṣe. Ìtọ́ ní kí wọn náà ṣe ni mo ti sọ fún ẹ. Kódà pàpà lẹ́ni ìgàn pàpà mo sì máa dé church nírọ̀lẹ́ yìí. So mi ìjókòó. We need this money. It's huge. Owó ńlá ló wà involved now. What are you talking about?
Mo appreciate ẹ dáadáa. Mo dẹ̀ rí effort ẹ, inú mi dùn. Ṣùgbọ́n tó bá jẹ́ tòótọ́ ló nífẹ̀ẹ́ mi, Yorùbá ní tí igi bá ré lugi torí ẹ̀ la kọ́kọ́ gbé. Lọ sọ́dọ̀ pásítọ̀ ẹ, ẹ kọ́kọ́ ṣe ẹ rí ikú kúrò lórí mi. Tó bá rí ikú kúrò lórí mi, ṣó ó kéré ní nǹkan tó mọ̀ pé nǹkan tí mo fẹ́ràn ni, baby. Àfi tí n bá kí n ṣe ọmọ Èkìtì ni màá sọ pé màá padà lọ ṣe ẹni ṣó. Gbàgbé ẹ̀, ọ̀rọ̀ tí mo bá sọ pé mo máa ṣe, orí ẹ̀ ni màá dúró sí. Èmi ò ń ṣọmọ àlè, ọmọ ọkọ Èkìtì ni mí.
Fẹ́mi. Okay. Mo ti gbọ́. I understand. Mo ti gbọ́. Ṣé wàá ń bínú ni? Báwo lójú ẹ̀ ṣe wá kúrò báyìí?
Náà mo bínú, mo kàn
Òun bínú.
Náà mo bínú, ṣé mo lè bínú sẹ́ni?
Tó bá bínú, yá kiss mi.
Orin má kọrin, má kọrin, má gbà kí ọmọ ẹ kọrin. Ìyá mi kọkọkọkọ títí ó tó jáde kúrò láyé.
Ṣé kí n má tàn ẹ́ jẹ? O ti bọ́ ọmọ yìí máa kú.
Mo ní kẹ́ ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ọmọ mi ò ní kú.
Pẹ̀lú gbogbo nǹkan tí èmi àti ń tìjọ gbọ́ yìí. Mami, ẹ wojú, kí ló máa ṣẹlẹ̀ sí mi? Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ. Ẹ mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ fún mi pé mo máa kú.
Dúró náà, ṣàlàyé fún mi náà. Kí ni ayọ̀ fàmílétè ntutọ́ tó ń yọ̀nà? Ẹ tó jẹ́ wípé èèyàn ò lè rún ẹ níṣẹ́ ní gbólóhùn kan kó o dẹ̀ fi tìlù tayọ̀ kó fi jíṣẹ́ òun fún yàn. Wàá paṣẹ́ òun tí ní àsìkò tó bá tó tẹ̀wọ̀ lọ́rùn ló máa tó jíṣẹ́ fún yàn. Kí ló fa gbogbo eléyìí náà? Ẹ kí ló fa gbogbo àrífín yìí náà? Ah ah.
Wo o láàánú. Yes, o láàánú. Tó bá láàánú ni ọmọ yìí ò ní dé ta èdè kó máa ránṣẹ́ káàkiri. Ah ah, àjọṣe wàhálà lọ ni. N tá a máa jẹ òun ló lájọ wá lọ. Ó mọ́rú wàhálà tó ń ṣe láàárín agbo ni. Òun ló máa gba gbogbo orúkọ àwọn tá a máa kì láàárín agbo ló máa lọ máa lọ máa lọ máa bọ̀.
Kọ̀wé kọ̀wé máa yípo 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 yípo, mo tún délé kí n má tún sinmi kí n má ṣiṣẹ́.
Ó dẹ̀ dé, ó dé ta èdè, ó dẹ̀ ó ní kó máa ṣe wàhálà káàkiri. Irú kí nìyẹn? Aláìláàánú nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi.
Mi ò dẹ̀ sọ pé mi ìbá wọn ṣe, mo ní kán ní sùúrù kan jẹ́ kí n sinmi.
Simple, ó ní kó jẹ́ kó ń sinmi.
Bàbá àtọmọ àló ti yé mi.
Yeah.
Èmi Àdìgún. Ṣé ẹjọ́ tí ìwọ náà máa dá nìyẹn, Àdìgún? Fẹ̀kàn tẹ́lẹ̀ náà tó bá ti dọ̀rọ̀ tóní tó kẹ́dé yìí, kò sẹ́ni tó lè fààyè ẹ̀ hàn. Òun fààyè tèmi hàn mí nìyẹn lórí ọ̀rọ̀ tó kẹ́ àbí. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ kinní kan tó wá pè mí lèmi dẹ̀jẹ̀ ló tó kẹ́ lórí ni. Irú ẹjọ́ burúkú tó ń dá fún mi lórí ẹ̀yẹn ò ní dá fún mi ká lèmi lèmi bí ni.
Ó rẹ̀ mí o, mo dẹ̀ fẹ́ sinmi.
Pẹ̀lẹ́ jàre.
Ẹ ṣé bàbá.
Ẹjọ́ múra sí ìwò àjọ tó yín ti. Ìwọ wá gbọ́ kinní kan kókó onígbómi kó gbẹ̀yìn fẹ́mi àti ẹ̀ nínú ilé yìí, ṣé o ti gbọ́?
Ibi tó bá wọn ẹ̀ kó yà á sí, ṣùgbọ́n òdodo bẹ́ẹ̀ ni mò ń sọ fún ẹ yẹn. Èèyàn ò ní ṣe wàhálà, a ò fẹ́ pa ni. Ṣé o fẹ́ pa ni? Ah ah.
Àní mo ti gbọ́. Àjọ tó yín ti.
Èmi ló bá pè kó ránṣẹ́.
Alájọ tó yín ti. Mo ti gbọ́.
Ibi tó bá wọn ẹ̀ kó yà á sí.
Àní mo ti gbọ́.
Yeah!
Àmọ́ sórí wọn tiẹ̀ kókó onígbómi gbẹ̀yìn fẹ́mi àti ẹ̀ kí ni?
Yeah! Etí mi yìí dà. Yeah!
Ah! Kí ló báwo kí ló ṣe?
Yeah!
Ah!
Yeah!
Kí ló dé?
Mi mọ tó nà mí. Mi mọ tó nà mí.
Nínú kẹ.
Yé!
Sáwàdà Adigun.
Ah! Yé!
Kí ló?
Etí mi.
Etí kẹ.
Ah!
Jàmbá ò ní ṣe ẹ́, ò ní kúkú kankan, kúkú kankan ò ní ẹ pa ní agbára Ọlọ́run. Wàá dàgbà, wàá dògbó, wàá jẹun ọmọ. Kò síkú tó máa pọ̀ ọmọ ológo dídán ni ẹ́. Ògbé òdẹ ní wọ́ mi, ògbé òní kò ní wọ́ òkun lágbára Ọlọ́run. Má máa fẹnu sọ̀sọ́kúsọ báyìí torí Ọlọ́run. À ní dákẹ́ àdúrà o, à ní dákẹ́ àdúrà.
Ṣé mi ní kú?
Àláyé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ní ayé àti láyé ò ní kú. Tó bá ti di ọ̀la tílẹ̀ bá ṣe mọ́, by first thing in the morning we have to go to pastor ká lọ ṣàlàyé fún wọn. Àti pé àwa gangan fúnra wa à ń láti make sure wípé à ń fi àdúrà jagun. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, kò sí nǹkan tó bá lelelelelele tó lè le tó lè kọjá àdúrà. Alágbára Ọlọ́run, gbogbo àlákàlà ẹ̀mí èṣù ó máa wọlé ní ìkọ̀kọ̀ ò ní ṣí ẹ́. Ṣe ló máa dàgbà tó máa dògbó, ó dẹ̀ máa jẹ gbogbo iṣẹ́ tó ń ṣiṣẹ́, ìwọ ló máa jẹ́ wọ́n ní ṣe lẹ́yìn ẹ̀. Kò sí nǹkan tó máa ṣí ẹ́ lágbára Ọlọ́run. Tó bá dẹ̀ ti ń di àárọ̀ làbá ṣe ń jí báyìí la máa lọ sọ́dọ̀ pásítọ̀ torí Ọlọ́run. Ètè bóyá ẹgbẹ́ tó fi sùn ni, ṣé wàá change side tó fi sùn?
Ṣé mo mọ̀ gbé ẹ̀kún òun lé ni? Gbogbo àrònú à ń sorí kọ́ ìkànnì solution. Kí la máa ṣe sí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn kókó báyìí? Gbogbo ètò ìṣe ìkọ́ ló máa mú solution wá o. A dẹ̀ wí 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 olónìí gbọ́, asọsọsọ lónìí gbà. Sórí nǹkan tẹ́gbàlagbà bá rí lórí ìjókòó, ọmọ ìkéré kó gorí fence kò lè rí. I told you, jáwọ́ kìíní ìgbọ́rọ̀ sí wọn lẹ́nu ó kọ̀. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run ò ní kú, Ọlọ́run á bá mi dẹ́mi ẹ̀ sí, ikú ò ní pa ẹ́ mọ́ wa lọ́wọ́. But ìgbọràn ní, I don't understand o, ọ̀rọ̀ ẹ̀ ò yé mi rárá o. Àwọn olùmìnira obìnrin èkó, I don't know why you refuse to listen when they talk to you. Òun ló dílẹ̀ tán sí lọ sórí kọ́ ẹ̀ sìn. Má ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn lọ. It's okay, àmì kan ní àrònú yìí jọ má yẹ kó dá nǹkan sí ẹ lára o.
Hello. Take me back home.
Pẹ̀lú mood tó wà ẹ̀.
No, that's.
No, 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 mi lè take it back home. Ìjẹ́ pẹ̀lú mood tó wà ní wọ́n á ní kí n gbé ẹ lọlé. No. Ṣé ọmọ kan tó máa ṣẹlẹ̀ yẹn? Rasaki yẹn kiri àmọ́ bí tá máa wá sí báyìí. Gbèrè ẹ̀ fóònù ẹ̀ ti kú. Jẹ́ ká lọ wo movie. Let's go and see a movie at least. Let's go and see a movie. Ó lè máa ṣe báyìí gbogbo.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, Ẹ̀yin náà mọ̀ wípé báwo bá kéré, awo agẹni. Báwo bá dàgbà tán, awo agùntẹ́ a gbọ́dọ̀ bá kérékéré méjì lóòtú fẹ̀. Mo mọ̀ wípé ńgbà tá a wá bí, inú bí yín ló jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Ẹ sì wo ọ̀rọ̀ tóbìnrin. Àmọ́ mo ò ní fẹ́ kẹ́ ẹ ronú bẹ́ẹ̀. Mo ò ní fẹ́ kẹ́ ẹ ronú bẹ́ẹ̀. Ẹ mọ̀ wo tóbìnrin. Sẹ́ẹ̀rí ní tí ń ba àgbà nínú jẹ́? Ẹ̀yin ò mọ̀. Òun ni fátá dá tí ò lè tutù. Àwọn èèyàn mọ̀ mí dáadáa wípé n ò ṣiṣẹ́ kan láṣetì rí. Bí mo bá sì ṣiṣẹ́, àwọn èèyàn ń padà, wọ́n wá ń dúpẹ́ ni. Ẹ dákun, mo fẹ́ kí ẹ la ọ̀nà yìí, ẹ là hàn wá bí bàtà ti gé lótùú fẹ̀. Ọ̀nà tẹ́ ẹ bá sì lálẹ̀ ńlá tọ̀ torí pa abẹ́rẹ́ lókùn tọ̀. Ẹ dákun, báwo bàbá wa wá jẹ́?
Àwò.
Mo jẹ́ gbèjègbèjọ bí 16 ọwọ́ ọ̀fà.
Ìbínú bò ó, inú òbí mi, ọmọ tẹ̀jọ́ wá bínú jọ ni, bí ọmọ ló jẹ́ sí mi. Bí ọmọ ló jẹ́ sí mi, kò dẹ̀ sídìí kankan tí máa fi bínú. Ṣùgbọ́n ohun tó ń dùn mí ni wípé
Ẹ̀ ń bínú.
irú àláwò rẹ̀ láì jẹ́ gbì kó máa yẹ kí n kú gbì. Kò tiẹ̀ sí tó tiẹ̀ gbọ́dọ̀ ṣe mí náà, kò sí tó gbọ́dọ̀ ṣe mí. Ó dàbí pé mo ti fọwọ́ ara mi tún ara mi ṣe. Àfi kó yà jálá o, àfi kó jálá.
Àlàkọ́. Bẹ́ẹ̀ ni kì í ṣe ṣeréṣeré. Ìwọ àtọ̀gá rẹ ẹ ti forí jálé agbọ́n. Ó dẹ̀ di dandan kágbọ́n ó ta yín.
Ẹ wá dá padà tó bá jẹ́ bẹ́ẹ̀. Dá padà, dá padà yọ o. Ọmọ rẹ ní mi, ẹ má fi mí bọ̀ rẹ. Kí ló ṣẹlẹ̀? Tí ó bá jẹ́ pé lóòótọ́ lẹ jí alágbára inú àgbo ọ̀gẹ̀dẹ̀, tẹ̀lẹ̀ tó jẹ́ alágbára inú omi, tẹ̀ wá ara ayé tẹ̀ rọrùn, ẹ gbọ́dọ̀ mọ̀ pé tíyín ni mò ń ṣe. Àdìgún ló sọ pé òun ò fẹ́ yín mọ́, òun ló lóun ò fẹ́ mi mọ́ o, pé kí n máa lọ. Kódà ó yẹ̀yẹ́ yín, ó kéré yín gan, ó lẹ́ ò jẹ́ nǹkan kan. Ẹ́ẹ̀ kí wá ń tèmi? Ó ní àsìkò Olúwa ló dé lòun lò mọ́ ní à bẹ́ẹ̀ kọ́. Tẹ́yìn bá wá rí pẹ́yìn lẹ́wà ń bẹ́ẹ̀ lóòótọ́, ó lóun ò bẹ̀ mí iṣẹ́, ó ní kí n mọ́ wàá pè é sápèjẹ kankan. Mo wá ní àti sun yín kọ́, ó ní bóun ìkẹ́ lójú oorun, bóun ìkẹ́ má lójú oorun. Èmi sì mọ bẹ́ẹ̀ ṣe tó. Èmi fẹ́ràn yín torí pé mo mọ rírì yín, ṣùgbọ́n Àdìgún ò rí yín mọ́ o. Ẹ̀yin nìkan ẹ jẹ́wọ́ ọmọ kan fún. Tó bá yẹ pé lóòótọ́ lẹ́yìn rí ayé lẹ́dẹ̀ rọrùn, ẹ jẹ́wọ́ ara yín fún, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀yin lẹ́yìn bẹ́ẹ̀ lẹ́yìn ọgbà ẹ̀ tọ́gbà ẹ̀ fi dúró. Ọ̀tọ̀. Ọmọdé bá jágun kúkú, ìyẹn náà máa jágun wọn sí ni. Ewu Àdìgún, máa jẹ́ kó mọ̀ pé mo jù ẹ lọ. Ó lè jága mi o. Bí mo ṣe gbé ẹ sókè, bẹ́ẹ̀ náà ni màá fọ́ ẹ mọ́lẹ̀. Wọ dáńkọ́ àtàwà ẹ̀ wàá fi mi ṣe lórí ẹ lórí burúkú àgbàyà gbogbo gbogbo. Mo ṣẹ̀ṣẹ̀ ní kí n sọ tọrọ ni nígbà tí mo mọ̀ pé kò sọnù àbáyọ. Àánú tèmi náà ṣe ọmọ yìí, ṣùgbọ́n kò sọnù àbáyọ ní àwọ.
Ẹ mọ̀ sí bẹ́ẹ̀, ṣùgbọ́n ṣe mọ̀ pé ọyẹ́ ló mú ọyẹ́ ò sára. Ìrísẹ̀ ìrì òsèmọ̀mọ̀ ìlú akọ àparò ló gbé lórí sánsánsán ló dífá fún Ọlọ́fin ajíwìnkún níjọ́ tí lọ́ọ́ rè tún ayé ara rẹ̀ ṣe. Ó lẹ́yìn àgbààgbà tí ń bẹ níkà ló ní ẹ gbà mí, ó ní bẹ́ẹ̀ bá gbà mí kò sí ohun tí mo lè dá sí. Ẹ dákun, ẹ jèbù rẹ, ẹ mọ̀ pé àwọn olùjẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ fọwọ́ wọnú. Ẹ̀yin náà ẹ wọ ọmọ yìí, odindi ọmọ tó tó báyìí kéèyàn ó ṣe ló fò dànù.
Má ṣe o, dẹ̀ dùn mí. Ṣé o rí nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ gangan, èmi lọ̀gá wa bá pé kí lọ́nà àbáyọ. Èmi ni mo wá mú wọn lọ sọ́dọ̀ àbúrò mi kan. Àbúrò mi yẹn ni mo fọ̀rọ̀ lọ. Àbúrò mi ló wá mú wa lọ síbi tá a ti ṣiṣẹ́ yìí, tí wọ́n ti jẹ́ kí ọ̀gá mọ̀ pé ògo ìran wọn kẹta òun ni wọ́n máa lò. Bọ́n ṣe gbà tó lù yẹn. Ṣùgbọ́n pẹ̀lú tó sọ ìyàwó, àbúrò mi yẹn ṣì wà láyé, kò ì tí ì kú. Máa wá júwe ilé ẹ̀ fún yín, ẹ lọ bá, ẹ tún lọ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún mi. Bóyá òun tún lè ní nǹkan tó lè ṣe sí i. Àmọ́ ní tèmi, àwo, kò sí tí mo lè ṣe sí mọ́. Bóyá tí ẹ bá wá rí òun o, tó bá ní ọ̀nà àbáyọ wà, bóyá ẹ lè rí. N tá máa ṣe rèé, ẹ jẹ́ kí n fún yín ládírẹ́sì yẹn.
Ẹ ṣé.
All right.
Láyọ̀ lè máa gúnlẹ̀. Ẹ rọra ìwà mọ́tò.
All right. All right. Àmì mà. Àmì mà.
Ẹ kò sí wàhálà. Ẹ Fúnláyọ̀, kí ló dé tí wò yọ dájú lọ́mọ báyìí? Ẹ bàbá mi, mo ní nǹkan kan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀. Inú mi á dẹ̀ dùn tó bá lè ṣe fún mi. Ó ṣe bàbá mi, kò sí nǹkan méjì. Fúnláyọ̀ mọ̀ pé àbúrò wọn ò sí nílé. Èmi nìkan ni mo dẹ̀ máa wá kú báyìí. Ṣé níbẹ̀ ṣe dé yẹn báyìí? Inú mi dùn, ara mi ya gàgà. Àmẹ́tún tó ti lọ ní sódì ń tẹ̀lé ẹ lọ. Wọ́n fẹ́ tọrọ pé kó bá mi fi òun lẹ̀, kó lè bá mi ṣe nǹkan tí màá ṣe lè tó bá wá di ọ̀la kó padà wá gbé. Kì í ṣe pé mo ní kó padà wá torí pé mo fẹ́ rójú wọ gan lọ́la. Kí bá wá dóhùn dúró wà lè wà ní ọ̀la, kò ju yẹn lọ.
Ah, mọ́mì, ṣé ìyẹn lẹ́sẹsẹ fẹ́ máa tọrọ lọ́wọ́ mi?
Ẹ wo màmí, mi lè dúró, ẹ jẹ́ kí n máa bá lọ, màá mì sẹ́, ẹ jẹ́ kí n máa lọ, máa padà wá lọ́jọ́ mi.
Normally mo máa miss ẹ. Mo máa miss ẹ, but mo máa tẹ̀ mọ́ra.
Kò ṣe bàbá mi, Ọlọ́run á pọ́n ẹ lé, aṣọ àpọ́nlé ò ní fàya.
Tó bá lè la màmá gbé.
Wà má dára.
Oh, miss you too, darling. Eh?
Okay, time ni wọ́n lọ lọ.
Màá ti ṣe.
Kí kú lè bá wọn dáná náà lọ ṣe ní kí n dúró. All right, girl, I love you. Ah, màámi. Ah, ẹ wo ṣé torí iná dídá lẹ̀ ṣe jẹ́ kí n bá lọ́nsìn.
Fúnláyọ̀, iná dídá nìkan kọ́ o, wá láti wá o. Ọmọkùnrin tó mú wá yìí kì í ṣẹni tó lè fẹ́ o.
Ah, màámi, kò ń ṣe tí mo lè fẹ́ báwo. Ah, ẹ wo màámi, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ṣé bí Fẹ́mi nìyẹn, FM tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín. Ah, kódà gan pàápàá, ṣe bóun ni mo mú orúkọ ẹ̀ wá fún yín gbà yẹn, tẹ ní ẹ ti wo everything nípa ẹ̀ pé ìràwọ̀ ẹ̀ everything dá.
Ó mú wá nígbà yẹn lóòótọ́, mo rí pé ìràwọ̀ ẹ̀tàn ogún ẹ̀dẹ̀ kárí ayé, àmọ́ ní ìsìn ogún ẹ̀ ò kárí ayé mọ́. Sórí bó ṣe bẹ̀rẹ̀ tó kí mi, tó o bá ṣàkíyèsí èmi fúnra mi, ojú mi ń bá orí ẹ̀ dìde sókè ni. Ọwọ́ àwọn àgbà ti wà lára ẹ̀ o.
Owó àwọn àgbà. Ẹ wò mọ́mí, ẹ ti máa fẹ́ nìyẹn, ẹ fẹ́ mi ni màá fẹ́, fẹ́mi ni màá fẹ́. Ah, tàbúrò mi gan pàápàá tó worst, tó lọ gbé ọkọ lọ́kọ tó lòun fẹ́ fẹ́. Ah, mo mọ ọkọ tẹ ṣe ń gbà yẹn náà. Clearly and very obvious wípé olè ni ẹ, ojú kòkòrò ló ń bá lọ. Ẹni ẹlẹ́ni ó ti marry, why tó fẹ́ lọ balẹ̀ wọn jẹ́? Why ojú kòkòrò yẹn kò make sense. My own advice is jáwọ́, fi máa lọ́rùn sílẹ̀. Ṣọlẹ́ mi náà obìnrin ni èmi náà, mi lè gbàdúrà kí n lọ́kọ tán kọ́mọ olórí burúkú ọmọ aláyé bàjẹ́ kan kó wá ní òun fẹ́ da lé mi rú wa, kò make sense. And you are my blood, I have to advise you. Fi máa lẹ̀, in fact, má gbé aago ẹ̀ mọ́, má gba present kankan lọ́wọ́ ẹ̀ mọ́, má gbowó lọ́wọ́ ẹ̀ mọ́, filẹ̀ filẹ̀. Àwọn young guys tó máa rí níta, tó máa rí ìgboro, tó máa like you are a beautiful girl.
Àǹtí Fúnmi, kí ló kàn yín pẹ̀lú tèmi? No, ẹ sọ fún mi, kí ni problem yín pẹ̀lú life mi? I can marry anybody I want. What's your stress with that? No, ẹ sọ fún mi, kí ló kàn yín? Anybody tó bá wù mí ni mo lè fẹ́, kò dẹ̀ sí nǹkan tí anybody lè ṣe sí.
Jòjòjòjò, tá ló bá sọ̀rọ̀? Ṣé mi ló bá wí?
Yes, ẹ̀yin ni mò ń bá wí.
You are a fool.
Ah, kí ló kàn yín pẹ̀lú tèmi? No, ṣé ẹ fẹ́ kí ẹ wo ẹ ṣọ́ ara yín, ẹ wo ṣọ́ ara ẹ, ṣọ́, yes, ṣọ́ ara ẹ.
Ah, orí ẹ ti dàrú. You are a fool. You are a fool. You are a. Èmi èmi lọ.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Ọlọ́run má jẹ́ pa mí, ẹ̀yin méjèèjì, Ọlọ́run má jẹ́ pa mí. Ah, Bùkọ́lá ò bàjẹ́ o.
No, ẹ jọ, ṣé Kẹ́mi rún pa sílé bóun ṣe rún pa sílé ni? Ó ń ṣe bẹ́ẹ̀.
Àwọn bàjẹ́, ṣé pé iná ló ń gún gàràgàrà bẹ́ẹ̀? Ẹ kí ni nǹkan tó ń fàjà yín gangan?
Mami, ṣé kó lórí burúkú lọ́wọ́ yìí?
Ẹ má ṣe.
Ṣé bó ṣe ń sọ̀rọ̀ sí mi lórí pé mo advice ẹ̀? Mo kàn advice ẹ̀ náà ni wípé ọkùnrin tó ń tẹ̀lé ó ti marry, ó ti bímọ, kó jáwọ́ ń bẹ̀. Kó jáwọ́ ń bẹ̀, obìnrin lèmi náà, mi náà lè gbarú ẹ̀, ó tán o. Lórí burúkú ọmọ àlè yìí sọ fún mi wípé ẹnu tèmi ń rù kémi gbẹnu sọ̀hún.
Ẹ Bùkọ́lá, ta ni ọkùnrin tó tún tẹ̀lé tó tún fẹ́?
Màámi, ṣé bó lóyè ni?
Olóyè. Olóyè kan náà.
Olóyè ni.
Ó máa fẹ́. Ìmọ̀pẹ́ nìyẹn ni. Ó máa fẹ́ Fúnláyọ̀ torí pé ìkọ̀ọ̀kan nù yín kò sí ọkọ tẹ́ fẹ́ fẹ́ tí èmi fúnra mi ò ní kọ́kọ́ mú orúkọ wọn lọ sí ọ̀dọ̀ àwọn tó ju èmi gan lọ kí wọ́n bá mi wò. Kódà kó lóye ti fẹ́yàwó mẹ́jọ sínú ilé, kó fẹ́ fi Bùkọ́lá ṣe kẹsàn-án, mo fọwọ́ sí i, ó máa fẹ́.
Ah, màámi, màámi, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí?
Ó máa fẹ́.
Ẹ má encourage ọmọ yìí, ẹ má encourage, ẹ má pa ọ̀pọ̀ bá tiẹ̀ jẹ́, ẹ dẹ̀ encourage kó máa lọ dalé onílérú.
Ilé kò dá lónìí lérò. Wo bí Fúnláyọ̀, má finú mi mú mọ jẹ.
Sórí èmi ni mo sọ pé Adégún nígbà yẹn, àmọ́ nísìn Adé ògùn mọ́, kì í ṣẹ́ni tó lè fẹ́ kó lọ wá nǹkan mi ṣe, kó bá jẹ́ ṣo máa lọ wẹ́ lòmíì, kó tètè lọ wẹ́ lòmíì eléyìí kó lọ wá nǹkan mi ṣe.
Ẹ mami, mami, ẹ wá, ẹ ti ẹ wá náà, ẹ ti ẹ mọ̀ ẹ dúró, ẹ máa dúró.
Ojú ọmọ pọ́n mi ni mo wọ ẹgbẹ́ àgbà, mo wọ ẹgbẹ́ àgbà, mo dọlọ́mọ láyé. Fúnmiláyọ̀, omijé ojú ló fi ń bẹ̀ mí ní gbogbo ìgbà lórí ọ̀rọ̀ Fẹ́mi. Bàbá tó bí ìyá ọkọ ẹ, ó ní ká gba ògo ìran kẹta ọmọ ọmọ, ó ní ká gbà fóun kóun lè rí ògo yẹn. Mo wá ṣèkìlọ̀ fún Àdìgún pé tí a bá wá gba ògo yẹn, ìrankíran ẹnikẹ́ni nínú ìran Àdìgún kò gbọ́dọ̀ kọrin mọ́.
Ẹ ìyá, tí n bá gbọ́ yín dáadáa, tí mo dẹ̀ gbọ́ yín yékéyéké, ó ṣeé ṣe fún yín láti gba ògo ìran kẹta wá fún wọn.
Bẹ́ẹ̀ ni. Lóòótọ́ la gbà fún un torí pé a wà nípò láti gbà fún un.
Mami, ẹ wọ ẹgbẹ́ àgbà nítorí kẹ́ ẹ lè lọ́mọ láyé. Ẹ wò, mo ṣetán àti wọ ẹgbẹ́ àgbà nítorí kí n lè lọ́kọ láyé. Mami, kí lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ. Fúnmiláyọ̀, aṣọ tí bàbá ìyá ọkọ ẹ wọ̀ gbẹ̀yìn tó fi ṣe eré gbẹ̀yìn, tá a bá ti rí ọ̀nà àbáyọ dé.
Aṣọ tí bàbá ìyá ọkọ mi wọ̀ gbẹ̀yìn kó tó kú lọ́nà àbáyọ.
Ẹ̀ẹ́n o, òun ni.
Mami,
Òun dẹ̀ lọ.
níbo ni kí n ti rí yẹn?
Ibo ni kò ti rí? A jẹ́ pé apá mi pin nìyẹn o.
Ṣé bẹ́ẹ̀ máa sọ wípé ẹ nífẹ̀ẹ́ mi ni bàbá mi? Kí ló wá dé? Kí ló dé nígbà tẹ́ ẹ kú tí gbogbo ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dojúrú báyìí? Ẹ wo, ìkòkò gbọ́dọ̀ ṣàkọ́mú mi o. Ìkòkò gbọ́dọ̀ ṣe ọmọ mi. Ah! Bàbá mi, tẹ́ ṣe yóò dáa rárá. Bàbá mi, nítorí àìnìkanjọpọ̀ tí yín, ẹ dẹ̀ lò gba ìran ọmọ yín, ẹ lò gba ọmọ gbà. Bàbá mi, ṣó dáa bẹ́ẹ̀? Kí lẹ tún fẹ́ tí mi ò ṣe fún yín? Ẹ wo orí yín, gbogbo ìgbà ni mo wá tún ṣe nítorí ìfẹ́ tí mo ní sí yín. Ṣó wá dáa kí n máa wọnú ẹkú nítorí ọmọ mi? Ẹ wo bàbá mi, ìkòkò gbọ́dọ̀ ṣàkóbú o. Àkànmú gbọ́dọ̀ kú, gbọ́dọ̀ kú. Ẹ má gbaṣọ lára mi o bàbá mi, ẹ má gbaṣọ lára mi. Bàbá mi, ọmọ mi ò gbọ́dọ̀ kú, Àkànmú ò gbọ́dọ̀ kú, Fẹ́mi mi ò gbọ́dọ̀ kú o.
Gba gbogbo ògo, ògo, gba gbogbo ògo, ògo, gba gbogbo ògo, Ọlọ́run mi tí mo gbójúlé. Gba gbogbo ògo, ògo, gba gbogbo ògo, ògo, gba gbogbo ògo, Ọlọ́run mi tí mo gbójúlé.
Olúwa Ọlọ́run alààyè, ọba ńlá, ọba tó tóbi ju gbogbo ọba lọ, mo dúpẹ́ lọ́wọ́ ẹ lórí gbogbo nǹkan tó ti ṣe ní ìgbésí ayé wa. Ògo ńlá ni Olúwa fẹ́ mi. Olúwa o, ẹ má jẹ́ kí ògo ẹ̀ kó wọ̀kùn. A kì í fọwọ́ bo ògo òṣùpá. Kí ògo Olúwa fẹ́ mi búyọ, kí ògo Olúwa fẹ́ mi búyọ lójú àwọn ọ̀tá, kí ògo Olúwa fẹ́ mi búyọ lójú àwọn tó ń rò wípé ó ti tán. Olúwa o, ẹ má ṣe dojú àdúrà ti wá. Ẹ̀yin sọ pé káwa béèrè pé ẹ̀yin máa fi fún wa. Olúwa, mo béèrè lórí Olúwa fẹ́ mi, lórí Olúwa fẹ́ mi, mo béèrè gbogbo àkọlù Olúwa fẹ́ mi, Ọlọ́run jẹ́ kó padà, kó padà.
Ṣàngó ò gbọ́dọ̀ pa, kò gbọ́dọ̀ pọ̀jẹ̀. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀fẹ́ mú mi lọ́wọ́, màá yọ bọ́rọ́. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀fẹ́ mú mi lẹ́sẹ̀, màá jò wèrè. Àjòkún àjòkún àrè má bọ̀. Tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ mú mi lọ, ẹ tó bẹ́ẹ̀. Omi àgbọn ò gbọ́dọ̀ kán. Èmi ẹ wọlé bí oṣù ni àwò lójọ́, àwò lólùpẹ̀nà. Èmi gẹ́gẹ́ ní fẹ́ olókun àbìgá wọlé tí omi ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì jẹ́ nǹkan rìbìtì sẹ́rùpẹ̀. Èmi ìjì láàjì láàrin náà, ìjì láàjì tó bá kú dẹ̀dẹ̀, tẹ́ ẹ bá mọ dúgbẹ́, ẹ lè mọ dúgbẹ́.
Awo.
Àwọn oúnjẹ.
Wọ́n ní bí ò bá nídìí obìnrin ò jẹ́ kó mọ́lú.
Bẹ́ẹ̀ni, èyí tó bá jẹ́ kú mọ́lú, ikú má kọni lọ́lé wọn ni.
Tí ò bá sì ní tó ṣe ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Igbe ọmọ mi tó kẹ́, òun ló kàn mí lára.
Abiyamọ ni.
Ó kàn mí lọ́kàn.
Bẹ́ẹ̀ni.
N tó jẹ́ ń wá nù.
Ẹ ṣeun.
Torí kó má bàa bàjẹ́ ni.
Ẹ ṣeun.
Èmi ni Àdìgún Alápàlà.
Àdìgún Alápàlà. Ará ọba, ọbàmọdé, ọmọ ọba ńkọ́bà lẹ́sẹ̀, ọmọ ọkùnrin wa. Èyí ti rí.
Mo wá nítorí ọmọ ọmọ mi Fẹ́mi.
Tí ń kọrin.
Bẹ́ẹ̀ ni, ọmọ ọmọ mi ni.
Ọ̀rọ̀ lójútùú bọ̀.
Awo.
Awo ń jẹ́ gbèjègbèjọ bí 16.
Odò Ifá ọ̀yẹ̀kú ni kò lò pẹ̀lú ẹ̀.
Ọ̀yẹ̀kú, ọ̀yẹ̀kú pàlàbà, ọ̀yẹ̀kú yẹ̀kú bàbá ọ̀yẹ̀gẹ̀yẹ̀gẹ̀. Ó ní kú ni mo yẹ, mo yàrùn. Náà ló dá fún òdi ara rẹ̀ sà. Ó ní mo dé eré, mo rìn eré, èmi nìkan nìkan ní mo mọ̀rìn àsìkò rìn lẹ́sẹ̀. Àṣẹ̀ṣẹ̀ kórè ọ̀rọ̀ lẹ̀ tán, mo wọlé dé bí ọmọ oníhun. Ó lé mi kì í sọmọ oníhun, ìrìn àsìkò ni mo mọ̀ rìn lẹ́sẹ̀. Ìsìnkú ọ̀run, inú mi dùn. Àmọ́ àti ṣe wàhálà lórí aṣọ yìí, àwòrán aṣọ náà.
Awo, ẹ lè rí. Ọ̀nà aṣọ yìí ti jìnnà. Ọ̀nà ẹ̀ jìn débi kẹ́ ẹ rí.
Sọ bẹ́ẹ̀.
Ó jìn réréréréréré. Mọ́ tí a bá jáfara, á tún rìn jù bẹ́ẹ̀ lọ.
Ẹ dákun, ẹ má jò rìn jù bẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n aṣọ á tẹ̀ ẹ́ lọ́wọ́.
Àṣẹ o.
Dáadáa mi.
Inú mi á dùn.
Ẹ ṣe bí wọ́n ti ní kẹ́ ṣe o, kó bá a rí bó ti yẹ kó rí.
Mo mọ̀ wípé ọ̀rọ̀ tí sínkù ọ̀run bá gbé òde ọ̀run ló ti wá. Ọkàn mi balẹ̀. Ifá ò ṣeun, Ọ̀rúnmìlà ò ṣeun, n ò ṣàṣe ti rí èmi alẹ́ bí oṣù ara òye òye ọmọọba ọmọọba òye mọ̀ọ́sùn ọmọ wáwá kan là kọ́ba wáwá kan là kíjòyè. Inú mi dùn, ayọ̀ mi kún o.
FM, ó jẹ́ work àwọn mi bẹ́ẹ̀ yẹn.
Remi, I really appreciate you, but they appreciate me. But I don't have that feelings. One, listen. Colleagues na jọ ń ṣiṣẹ́. Ìwọ ló ń bá mi ṣiṣẹ́ studios direct. Báwo ló ṣe fẹ́ kí n máa feel? Mind ẹ ò ní síbẹ̀ because ó máa da relationship more feelings ni. And I want a better job. Iṣẹ́ gidi ni mo fẹ́.
FM, we are talking about feelings. I really love you. Please.
Remi, Remilekun, mi sí ní mọ̀dẹ̀.
And n tá a fẹ́ lọ ṣe ń sìn wà very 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 important. Assignment. Fi gbogbo atótónu mi sílẹ̀. Nǹkan tí mo fẹ́ kó jẹ́ kó má ta sí ẹ most. Ó ní ìhà tí mo kọ nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. I know you really love me. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Ṣùgbọ́n jẹ́ ká rántí pé kádàrá ṣàgbà ohun gbogbo. I'm begging you in the name of God. Please, come forgive me. Kó jẹ́ ká jọ gbà pé bọ́lá ń ṣe ní ó máa rí lórí. Please, jẹ́ kí èmi náà nítumọ̀ fáwọn family mi. Jẹ́ kí èmi náà nítumọ̀ fáwọn òbí mi. Please now. Mo mọ̀ pé mo ṣẹ̀, please.
Sí Yẹlé, ṣorí bọ̀dá yìí, mo really feel fún wọn gan. Like seriously, I.
Láti pẹ́ mo dẹ̀ ti wà lórí ọwọ́ mi. Mo ti rò wípé bọ́lá ń ṣe kọrin àjò wa nìyẹn. Bọ́lá òun bá ò kọ́ wá pọ̀ ni. Mo dẹ̀ ti move on pẹ̀lú life mi. Tí mi náà dẹ̀ mọ̀ pé òun náà fúnra rẹ̀ ó ti move on. Because mo ń gbúrò ẹ̀ káàkiri náà. Kò yẹ èmi náà dẹ̀ wà okay láyé ara mi. Mi ò tọrọ jẹ bí ò dẹ̀ pa mí. Mi ò yó o, àmọ́ bí ò pa mí. But Fẹ́mi, ṣé wàá fẹ́ gbọ́? Lórí nǹkan tó ń ṣe ẹ́, ìṣòro mi tó ń wò yìí, mi ò mọ anything bẹ́ẹ̀. Látìgbà tó ti lọ, èmi ti gbá kámú. Ọlọ́run tó dá èmi àti ẹ, ó rí inú mi, ó dẹ̀ rọ́kàn mi. Mo ti gbà pé bọ́lá ṣe kọrin àjò wa nìyẹn. So mi ò mọ fún pa nǹkan tó ń ṣe ẹ́ o. Mi ì mọ nothing lórí nǹkan tó ń ṣe ẹ́ o. Ọlọ́run bá rí inú mi. Àmọ́ bó ṣe sọ ìgbà bí bọ́lá ṣe fẹ́ nìyẹn. Ọlọ́run máa wà pẹ̀lú ẹ gbogbo tó bá lọ máa lọ. Ọlọ́run ní fẹ́mi náà sílẹ̀. Èmi ti gbá kámú. Bọ́lá ṣe kọ́ nìyẹn.
Kì í ṣe pé bóyá. All right, thanks so much.
Akwai kaya fala-fala, kai! Akwai kaya, muna son da kaya fala-fala nan ne. Akwai kaya fala-fala. Akwai kaya. Za ku siya riga, muna da shi. Za ku siya kaya, muna da shi. Ɗaya ba bai raso, an taso.
Ẹ pẹ̀lẹ́ o.
Sanu.
Bàbá rìgá, bàbá gbogbo ẹ̀.
Sanu. Ẹ pẹ̀lẹ́.
Sànà ó jàre.
Ah, na wuni.
Aṣọ àtijọ́ àbí?
Wallahi, aṣọ àtijọ́ falafala, akwai kaya.
Jẹ́ kí mi rí, jẹ́ kí mi rí.
Èyí fẹ́ rà fún aṣọ àtijọ́. Ah, kò sí problem, kò sí ìṣòro fún aṣọ àtijọ́. Ah, akwai kaya fala-fala. Akwai riga. Akwai kaya. To. Ngo. Wannan riga, wallahi Ṣakí na siya. Ṣakí lọ́wọ́ bàbá Bọ́sẹ̀ ni èmi ti rà tipẹ́tipẹ́.
Ní Ṣakí.
Ní ọwọ́ bàbá Bọ́sẹ̀.
Ló dà bẹ́ẹ̀.
Amma dai riga suna da tsada, aṣọ ọ̀wọ́n gidi gan o. Ọ̀wọ́n gidi gan. Ọ̀wọ́n gidi gan.
Aṣọ tó dáa ni. Ó yá, mú wá.
Na zuwa. To. Ngo. To. Ka Gani ko? Hey! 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 Ina ke? Ina ke? Hey! Hey!
Ẹ̀yin ìsìnkú ọ̀run, gbogbo ẹbí àtọ̀dá rán mi sí yín o. Ṣé ẹ mọ̀ pé mi náà ni mo ń wá ní gbogbo ìgbà láti iye ọdún yìí tí mò ń wá pè yín sápèjẹ ní gbogbo ìgbà? Ẹbí wọn tún ti wá rán mi sí yín lọ́tẹ̀ yìí o, àmọ́ eléyìí yàtọ̀. Ẹ̀yin ìsìnkú ọ̀run, ibi tó mú rèé o, mo tún ti wá dé lọ́dún yìí o. Àmọ́ dídé tí mo dé lọ́dún yìí, ẹbọ tó ní ká rú, ẹbọ tó ní ká pèsè, òun rèé o. Ìpínyà pátápátá, a ò fẹ́ ní nǹkan kan báyìí ṣe mọ́. Ìran kẹta àdìgbò, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kán gbáyé, ẹ jẹ́ kán gbáyé ṣeun re, ẹ jẹ́ kán rójú ráyè ọ̀rọ̀ ilé ayé wọn. Ẹ olùwàṣẹ ẹ gbà á o, ẹlẹ́dàá mi ò ṣe o.
Ṣe borí ló ń já fún mi, ẹ̀wẹ̀rọ rẹpẹtẹ, Ọlọ́run má pàṣà mi, ẹ̀wẹ̀rọ lẹ́yìn mi. Ẹ̀fẹ̀ kan fà, ẹ̀fẹ̀ kan fà, Mr. kan fà, mímọ́ mímọ́ ló já. Kọ́ máa ń sì máa mi wọ̀ta o. Èmi ò dẹ̀ lè bomi ṣọ̀tá o.
FM kọfàmù rẹ o. Ẹ jọ̀wọ́ ẹ má bọ́mọ ṣọ̀tá o. Erin kì í fọ́n kọ́mọ ẹ̀fọn kọ́mọ ẹ̀fọn lọ́wí lọ́wí. Erin ti fọ́n ọmọ ẹ̀fọn ọmọ ẹ̀fọn lọ́wọ́ lọ́wọ́. Erin kì í fọ́n kọ́mọ ẹ̀fọn kọ́mọ ẹ̀fọn lọ́wí lọ́wí. Erin ti fọ́n ọmọ ẹ̀fọn.
Àkànmú kò ṣe ọkọ mi. Tó bá ní pé ta nínú ẹ̀ dùn jù lénìí, èmi ni number one. Inú mi máa dùn. Bínú mi ṣe ń dùn tó bẹ́ẹ̀ láyọ̀ mi náà tún wá ń kún sí i. Mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run máa ṣe é. Ah, Ọlọ́run ó ṣe o. Nítorí bá a ṣe rò wípé ó máa rí kọ́ ló wá padà já sí. Ó tún wá padà já sí rere fún wa.
Pé mi ò fojú sunkún ọmọ, mi ò ṣòfò ẹ̀mí. Ah, Olúwa ò ṣe é.
Ẹ̀ẹ́, Àkànmú tèmi nìkan. Ah, ọkọ mi ṣe kó lè jẹ́ gbàdúrà fún ẹ. Àkànmú, ah, mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fọjọ́ ìní o. Ní agbára Ọlọ́run, orin tó ń kọ yìí wàá fi ṣe nǹkan rẹ̀. Bó bá ṣe ń lù báyìí, ó máa máa dùn létí ọmọ aráyé ni. Ohùn ẹ̀ ò ní kan létí wọn. Ṣé wàá rí òkìkí ẹ̀ máa tàn káàkiri gbogbo àgbáyé? Wọ́n máa wá ẹ lọ́tùn, wọ́n máa wá ẹ sósì lágbára Ọlọ́run. Ah, Àkànmú, ó máa múnú mi dùn. Ọlọ́run máa ṣe pé ìran kẹta mi ó padà wá jẹ́yàn. Ah, Olúwa, mo dúpẹ́ pé èmi náà ti bí superstar lọ́mọ, èmi náà ti di ya musician. Ẹ ọmọ Làbákẹ́. Ó ṣe ọkọ mi tó múnú mi dùn.
Ah, one more thing, Mom.
Eh,
Thank you very much for being the greatest mother in the whole world. We love you so Thank you, Mom.
Thank you, ma. Thank you. God bless you, ma.
Ẹ èmi náà máa kọrin o, kó a fi mí sí àwọn backup, mo lè kọrin.
Ọwọ́ ṣàkúṣàkú
Ẹ wọ ṣàkúṣàkú tẹ̀tẹ̀ ti mọ̀ ẹ́.
Bàbá lọ bá wọn ṣọ̀tá ṣọ̀tá. Ṣẹ́gun ògùn pé ọ̀rẹ́ ọ̀tá. Bá lọ bá wọn ṣọ̀tá ṣọ̀tá. Mọ̀tẹ́kù ọ̀rẹ́ ọ̀rẹ́. Bá lọ bá mi ṣọ̀tá ṣọ̀tá. Adarán akímú wọ̀tá ọ̀tá. Ó pọ̀ láyé ìlú ìlú. Èjì kẹ́mẹ́ wọ̀tá ọ̀tá. Lukú àdìkà wọ̀tá ọ̀tá. Kọ́sàrẹ́gbẹ́ wọ̀tá ọ̀tá. Síómi jọ wọ̀tá wọ̀tá. Kọ́lá wílò wọ̀tá ọ̀tá. Lẹ́kọ̀ọ́lá túnjì wọ̀tá ọ̀tá. Fátímọ̀ ẹyẹ wọ̀tá ọ̀tá. Lẹ́kọ̀ọ́ ẹ̀dítọ̀ wọ̀tá ọ̀tá. Gbẹ̀ngà jìnnà wọ̀tá ọ̀tá. Ajé tútù mi wọ̀tá ẹja gbòógì àlọ́yé wọ̀tá ọ̀tá. Ẹ má lọ bá wọn ṣọ̀tá ọ̀tá. Ìgbóná sayíjì wọ̀tá ọ̀tá. Bàbá méjì bẹ̀ta ọ̀tá. Ìdí tí dọ́kẹ́ wọ̀tá ọ̀tá. Bóde sọ́mi màrí o màrí o. Lára gbẹ́jọ́ wọ̀tá. Èmi gángan lọ̀gá. Ẹ má lọ bá mi ṣọ̀tá. Ìmọ̀ ìmọ̀ lò